Yigi yigi Olúọ̀run, àtúbàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá móríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó? Oyigi yigi Olúọ̀run, àtúbàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá móríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó? Oyigiyigi bàbá àgbà o, àtúbàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé pátá ìbá móríkì rẹ o. Báwo ni ìbá ṣe lẹ́wà tó? Oyigiyigi Olúọ̀run, àtúbàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá móríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó? Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ tó dá ọ̀run òun ayé ló yẹ. Ìwọ tó lágbára lórí ohun gbogbo ló yẹ. Ìwọ tó lànà nínú òkun wa ló yẹ. Ìwọ tó ṣe ìmọ́lẹ̀ lọ́sàn lóru ló yẹ. Ìwọ tó lànà nínú aginjù, ìwọ ló yẹ. Ìwọ tó mómi jáde nínú àpáta ló yẹ. Ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ làwa ń kí o, ìwọ làwa yìn. Ìwọ tó mú wa rìnrìn àjò ọ̀sẹ̀ tó lọ láyọ̀. Ìwọ tó tún darapọ̀ mọ́ wa nínú ọ̀sẹ̀ tuntun. Ìwọ làwa yìn, ìwọ làwa gbéga. Ìwọ tó mú wa sùn láyọ̀ tó tún mú wa jí láyọ̀. Ìwọ ló ń pa wá mọ́ lójú oorun wa lójoojúmọ́. Ọlọ́run bàbá àgbà, ìwọ ló yẹ. Ọlọ́run ayérayé o, ìwọ ló yẹ. Ìwọ tó ń dá wa láre lójoojúmọ́, ìwọ ló yẹ. Ọlọ́run onímájẹ̀mú ayọ̀, ìwọ làwa yìn. Ìwọ làwa fọpẹ́ fún, ìwọ làwa gbéga. Ìwọ làwa kan sáárá sí, ìwọ làwa jó fún o. Ìwọ nìkan làwa ó mọ̀ yìn títí láé. Ìtorí ìwọ ló ní gbogbo ògo àti ìyìn. Ìwọ làwa yìn, ìwọ làwa gbéga. Ìwọ làwa yìn ní gbogbo ayé wa. Ìwọ la mọ̀ yìn, ìwọ la mọ̀ gbéga.
Ìwọ la máa yìn ní gbogbo ayé wa o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ọpẹ́ wa mọ̀ rẹ́ o, Ọlọ́run tó yẹ. Ìyìn wa mọ̀ rẹ́ o, Ọlọ́run tó yẹ. Ìjọ ọpẹ́ wa mọ̀ rẹ́ o, Ọlọ́run tó yẹ. Ìwọ la mọ̀ fọpẹ́ fún ní gbogbo ayé wa. Tìrẹ nìkan lógo làwa ń dá padà fún ọ. Tìrẹ nìkan nìyẹn táwa ń dá padà fún ọ. Àmọ́ rírì rẹ nínú ayé wa. Nínú àjò wa gbogbo, ìwọ l'Alpha wa àti Omega ní ojoojúmọ́. Làwa ń ṣe yìn ọ́ o, là ṣe ń gbé ọ̀gá o. Gbọpẹ́ gbà yìn wá bàbá Ọlọ́run àrà. Ìwọ làwa ń gbéga, ìwọ làwa yìn. Ìwọ làwa ń gbéga o, ìwọ làwa yìn. Ìwọ làwa yóò máa yìn títí láé. Ìwọ la ó máa yìn, ìwọ la ó máa gbéga. Ìwọ la máa yìn ní gbogbo ọjọ́ ayé wa o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Mo yìn ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Èmi yìn bàbá Ọlọ́run lógo, ọba bí rẹ̀ láyé. Ọba tó mú kẹ́gungun gbígbẹ kó fọhùn alààyè ó sọ́ba bí rẹ̀ láyé. Ọba tó pèsè mọ́nà láti bá àwọn ọmọ Ísírẹ́lì láginjù orí rẹ̀ láyé. Lórílẹ̀-èdè kan abala omi di ẹ̀jẹ̀ ó sọ́ba bí rẹ̀ láyé. Ọmọ yìn Ọlọ́run tó fọwọ́ agbára kọ́ mọ́ Ísírẹ́lì kúrò lóko ẹrú láyé. Mo yìn Ọlọ́run lógo, Ọlọ́run tó fà jùlọ ń Fáráò láyé. Èmi yìn Ọlọ́run lógo, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù o. Ẹ jẹ́ ká jọ gbé bàbá rere yẹn ga tó ń dá wa láre lójoojúmọ́ o. Ẹ jẹ́ ká jọ yìn bàbá yẹn, ọba tó ń gbà wá là nígbà gbogbo o. Ọba tí kò gbà fẹ́nikẹ́ni láti pín nínú ògo rẹ̀ láyé wa ní èmi yìn. Òun ní kìkì yìn rẹ̀ fèrè gbígbẹ́ lórí ọ̀rọ̀ ayé wa o. Sọ́ba bí rẹ̀ láyé. Ẹ jẹ́ ká jọ jùmọ̀ gbé bàbá yẹn ga, ọba tó ń ṣàtìlẹ́yìn fún wa. Èmi yìn bàbá lógo fún títóbi rẹ̀ ó, ọba bí rẹ̀ láyé. Kò sọ́ba bí rẹ̀ láyé lọ́run o. Kò sọ́ba bí rẹ̀, kò sẹ́ni bí rẹ̀ rárá rárá o.
Òun lọ́nà ọ̀tún agbára rẹ̀ tó fi gbà wá là. Ìfẹ́ ńlá tó fẹ́ wá ló fi fọmọ rẹ̀ sílẹ̀ fún ìrúbọ ìgbàlà aráyé. Ikú àtẹ̀jẹ̀ ọmọ rẹ̀ ló fi rà wá padà ní iyebíye. Ó fi kú àtẹ̀jẹ̀ ọmọ rẹ̀ ṣe ìbálàjà láàrin wa àtòun Ọlọ́run gangan. Ọba tó ń fi àánú rẹ̀ tó fi bá wa ṣe lójoojúmọ́ ni mo kí ẹ. Ẹ jẹ́ ká jọ̀jùmọ̀ gbé bàbá rere ga o. Òun ni bàbá tó mọ ìyá ọmọ tí kì í fàwọn ọmọ sílẹ̀ fún ìyà jẹ o. Èmi gbé bàbá rere ga tó ń jẹ́ bàbá tó mọ ìyá ọmọ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ tó ga jùlọ bàbá, ẹ máa ṣe o. Ìjìnlẹ̀ tí kò láfiwé o, ọpẹ́ mi rèé. Ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ, mo mọ ọpẹ́ mi wá o. Ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ, ọpẹ́ mi o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ̀yin lẹ wà nídìí rẹ̀. Òní mi sọ̀rọ̀ ògo, agbára yín ni. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, àṣẹ yín ni o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun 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 o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi Ọlọ́run mi, aláàánú mi o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ bá tó mú mi sùn, tó pa mí mọ́, tó tún dáàbò bò mí, tó tún mú mi jí ní àtàlàáfíà. Ìwọ bá tó ṣẹ́gun fún mi, tó dá mi láre lójú oorun mi, gba ọpẹ́ àti gba ìyìn mi fún gbogbo rere àì tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọjọ́ tòní. Bẹ̀rẹ̀ láti àkókò lọ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ àti àdúrà mi àti orin ọpẹ́ mi, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Ní gbogbo ọ̀nà àní mo sọ wípé ìwọ àníwọ̀ nìkan lògo yẹ. Mímọ́ mímọ́ ìjọba, gba ọpẹ́ àti ìmẹ̀. Ìwọ Ọlọ́run tó mú mi sùn ní ayọ̀ àti ní àlàáfíà, ọ̀pá mímọ́ dáàbò bò mo sojú lọ kọ́ mọ̀lẹ̀ sí mi lára, ó tún mú mi jí ní ayọ̀ àti àlàáfíà àti gbogbo agbára rẹ tí ò fi jọ Ọlọ́run rẹ. Ìwọ tún wà pẹ̀lú mi, ó tún pa mímọ́, ó tún jẹ́ kí ó tún jẹ́ tó tún mi wà ní, ó tún fún mi lórí ọ̀fẹ́ láti lè wà níwájú rẹ, àyè láti bùkún ayé mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àyè láti bùkún ayé mi nípasẹ̀ orin ọpẹ́ àti orin ìyìn mi, láti gbọ́ ìgbé àti ẹ̀bẹ̀ mi, àti láti súre sínú ayé mi, àyè láti tún ṣe mí lógo tó ga tó tayọ ojú ojú tàtẹ̀yìn wá lọ nínú ọjọ́ tòní. Mímọ́ mímọ́ ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ agbára iná ẹ̀mí mímọ́ rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀, àyè láti bùkún ayé mi sí nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ àti orin àti ọpẹ́ àti ẹ̀yìn àti ìbéèrè àti ẹ̀bẹ̀ mi, àyè láti tẹ́tí sí tèmi, àyè láti gbà mí lágbàtàn ní ọ̀kan tán. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ayérayé, ẹ̀mí àwọn olùgbà ọpẹ́ àti ìyìn. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ fún oríire ayọ̀ láti tí wọ́n ṣe bí ayé mi ní gbogbo gbà, àní fún gbogbo iṣẹ́ àrà rẹ tó ń ṣe bí ayé mi ní gbogbo gbà, fún àrà rere ayọ̀ tó ń fi ilé àtọ̀nà àti gbogbo tí ń ṣe tèmi dání gbogbo gbà. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ títí lè ní ọkùnrin fún orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń kà nínú ìwé Ẹ́sítérì orí 7, a kà ẹsẹ̀ 9 àti 10 rẹ̀. Ẹ́sítérì orí 10, ẹsẹ̀ 9 àti 10 rẹ̀. Aribona ọ̀kan nínú àwọn ìwẹ̀fà sì wí níwájú ọba pé, sá wò ó, igi tí ó ga ní 50 ìgbọ̀nwọ́ tí Hámánì ti rì nítorí Mọ́dékàì tí ó ti sọ ọ̀rọ̀ rere fún ọba, ó wà ní òòró ní ilé Hámánì. Ọba sì wí pé, ẹ sọ̀rọ̀ lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n so Hámánì rọ̀ sórí igi tí ó ti rì fún Mọ́dékàì. Ìbínú ọba sì rọ̀. Ọlọ́run dá mi láre, mo bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí ọjọ́ ọ̀sẹ̀ tó parí oṣù kẹfà àkọ́kọ́ 2024, jẹ́ pé láti inú rẹ̀ á bọ̀ sínú oṣù kẹfà kejì tó jẹ́ tó parí ọdún 2024. Ọlọ́run dá mi láre, mo bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Ìwọ náà kọ́, ṣé Ọlọ́run dá ọ láre? Tọ́lọ́run bá dá ọ láre, ẹ jẹ́ pé o ti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Ṣùgbọ́n èmi jẹ́ kó di mímọ̀ fún ọ, nítorí pé Ọlọ́run jẹ́ kó di mímọ̀, ó sì jẹ́ kó yé mi pé gbogbo àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé òun Ọlọ́run alààyè, gbogbo àwọn tí wọ́n wá ojú òun Ọlọ́run alààyè, gbogbo àwọn tí wọ́n dúró nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè, gbogbo àwọn tí wọ́n jẹ́ létí ọmọ àti tó ń gbọ́ràn sí òun Ọlọ́run alààyè, gbogbo wọn pátápátá lòun dá láre, jẹ́ pé wọ́n sì bọ́ lọ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Èyí yòówù kó tí àwọn ènìyàn ìjọba òkùnkùn Sátánì àti àwọn ìgbìmọ̀ ibi gbogbo pátápátá tí wọ́n lè ṣe, tí wọ́n lè dá wọn. Ìdí lọ́lọ́ ṣe mú wa lọ sínú ìwé Ẹ́sítérì orí 7 yẹn. A rí pé tá a bá wo orí 7 àti orí 8, tá a bá tún wá lọ sí orí 9, a rí gbogbo ọ̀dàn tí Olúwa gbà dá Mọ́dékáì láre àti àwọn tí wọ́n jẹ́ ènìyàn rẹ̀ Júù àti Ẹ́sítérì. Kí ló fa èyí tí ó jẹ́ pé kí ni amú Hámánì àlọ́ sọ̀rọ̀ sórí igi? Ìjọ pé Hámánì òun ló pera rẹ̀ ní ọ̀tá fún àwọn Júù, àwọn Júù ń ò pera wọn ní ọ̀tá rẹ̀. Òun ni ọ̀nà ọba dùn sí tó sì wò sùsùn tó sì fi ṣe igbákejì òun, ó sì fi àṣẹ gbogbo lé lọ́wọ́ pé ohunkóhun tí Ọba ti sọ, òun ọba ni òun sọ. Nínú ìjọba rẹ̀ yìí, Hámánì ó wá sọ wípé nítorí pé Mọ́dékàì kọ̀ láti dọ̀bálẹ̀ fóun gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe ń ṣe, tí wọ́n forí balẹ̀ fún, tí wọ́n kì í ní mẹ́sàn-án mẹ́wàá pé kábíyèsí o, aláṣẹ o, igbákejì ọba o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí Mọ́dékàì kọ̀ láti ṣe, ó wá sí kíni, ó ṣèdájọ́, ó pinnu wípé kíni, àti bẹ̀rẹ̀ látòrí Mọ́dékàì àti gbogbo àwọn ènìyàn rẹ̀ pátápátá lòun ó parun láì ku ẹnìkan. Nígbà tó tún wá ṣe babalá rẹ̀, ó wá tún lọ dá igi gan gbìn fún ara rẹ̀ tó gbèrò láti so Mọ́dékàì rọ̀ sí orí rẹ̀. Ẹ gbọ́ bí igi gíga rẹ̀ ṣe gùn tó 50 ìgbọ̀nwọ́ látòkè wá sísàlẹ̀. Ibi tó fẹ́ so Mọ́dékàì rọ̀ sí láti fi ṣe ẹlẹ́yà fún gbogbo àwọn ènìyàn ní orílẹ̀-èdè yẹn, àbí kí sọ pé ní àgbáyé, pé gbogbo àwọn kẹ́ni tí wọ́n bá ti ń wá sí ìlú yẹn àti ibi tí ilé rẹ̀ bá wà yẹn, kò sẹ́ni tí kò ní rí Mọ́dékàì tí a gbé kọ́ sórí igi gíga. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run tún ẹjọ́ dá tó dá Mọ́dékàì láre, a rí i pé ọbọ̀ ló gbogbo tí ń ṣe àwọn ìdálẹ́bi wọ̀nyí àti òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀, nípa wípé kí ni Ọlọ́run wa, ọba bínú, Ọlọ́run tún ẹjọ́ dá, ẹjọ́ tó Ọlọ́run tó dá, ó wá mú kí Ẹ́sítérì, kí Mọ́dékàì kó lọ bá Ẹ́sítérì láti sọ àyè tí ń ṣẹlẹ̀ fún, láti lọ sọ fọba. Ọba náà wá gbọ́rọ̀, ọba wá bínú, ó sọ wípé kí ni ìdí tí ó fi rí bẹ́ẹ̀. Nínú ìbínú ọba, a rí wípé ibẹ̀ ni a ti gbé tún ẹjọ́ dá látọwọ́ ọba wípé kí ni kí wọ́n padà lọ so Mọ́dékàì rọ̀ sórí igi. Kì í sọba nìkan ni ó padà tún ẹjọ́ dá. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti tún ẹjọ́ dá, ó rí wípé a tún rí adákọ̀ ẹnìkan, a sọ pé Aribona, ọ̀kan nínú àwọn ìwẹ̀fà ọba, ló sọ fún ọba wípé wo igi kan bẹ tí Hámánì ti rì fún Mọ́dékàì, ẹni tó sọ̀rọ̀ rere nípa ti ọba, ipò òun fẹ́ gbórí rẹ̀ rọ̀ síbẹ̀. Ọlọ́run tún ẹjọ́ dá, ọba náà dẹ́jọ́ tiẹ̀. Àwọn tí wọ́n tún jẹ́ àwọn ìwẹ̀fà náà, àwọn náà tún ṣèdájọ́ tiwọn lórí Mọ́dékàì nìkan, nítorí pé kí ni Ọlọ́run dá Mọ́dékàì láre, ọ̀pọ̀lọpọ̀ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Ohun tó lọ́n fẹ́ kó yé èmi àti ẹ nínú ìrìn àjò wa pẹ̀lú òun Ọlọ́run alààyè, òun ni wípé kí ni níwọ̀n bàtà bá sì jẹ́ tirẹ̀, tá a sì ń gbé nínú ìfẹ́ rẹ̀, tá a sì ń rí pẹ̀lú òun, kò sí ni òun ti dá wa láre, kò sí ẹnikẹ́ni tó lè dẹ́nikẹ́ni nínú wa lẹ́bi mọ́. Tó bá sì ti dá wa láre, á rí pé gbogbo àwọn tí wọ́n ti dájọ́, tí wọ́n ti pé, tí wọ́n ti ṣe, tí wọ́n ti dá wa lẹ́bi yẹn, wípé kí ni àní kò sí ohun tí kò sí àwáwí kankan àbí àwíjàre kankan mọ́. Ohun tí ó ṣẹlẹ̀ tá ohun táwọn ti sọ yẹn, òun náà ni yóò ṣẹlẹ̀. Nígbà tọ́lọ́run bá tó ẹjọ́ dá, á rí wípé kí ni gbogbo ọ̀nà ni wọ́n tó padà gangan, wọ́n tó padà tó ń lọ sínú ìgbèkùn èyí tí àwọn gangan ti ṣètò sílẹ̀ fún mi, fún ọ àti fún gbogbo àwọn tí wọ́n jẹ́ àyànfẹ́ Ọlọ́run pátápátá. Kòtò wo ni wọ́n gbẹ́? Á rí pé àwọn gangan ti kan ni wọ́n jì sínú rẹ̀, gẹ́gẹ́ bí Hámánì ṣe bọ́, gẹ́gẹ́ bí a ṣe so Hámánì rọ̀ sórí igi tó gangan rí fún Mọ́dékàì. Bẹ́ẹ̀ ni gbogbo wọn wọ́n ṣe kí ni wọ́n padà bọ́ sórí kòtò tí àwọn gangan gbẹ́ fún ara wọn. Nítorí wípé kí ni kì í ṣe ẹyọ nìkan ni ó padà dìde láti kojú wọn, láti dá wọn lẹ́bi. Kì í ṣe ẹnìkan, kì í ṣe ènìyàn méjì tàbí mẹ́ta. Á rí pé gbogbo ènìyàn yóò padà dìde láti sọ pé ẹni yìí kò tọ́ láti wà láàyè, ẹni yìí kò tọ́ láti wà níbi tó wà láti jẹ́ ní àlàáfíà, bí kò sí pé ẹni tó yẹ kó wà nínú ìnira, ìgbèkùn àti nínú ìkorò nígbà gbogbo. Nítorí pé kí ni ó fìràn, ó kọjá àyè rẹ̀ nípa dídojúkọ àwọn tí wọ́n jẹ́ ẹ̀yinjú lówó Ọlọ́run. Ọmọ àwọn tó ọmọ bó ṣe ṣe bí ètò ni, ọmọ ya ara rẹ ni. Àdúrà tèmi ni pé kọ́lọ́mọ́jì kọ́ ọmọ ya ara rẹ, ètò pé tó bá mọ ya ara rẹ, ó tún lè ṣe é ṣe kọ́ yẹ pé nípasẹ̀ bẹ́ẹ̀ kó tún ṣubú. Wo níwọ̀n bá tó bá ti jẹ́ ti Ọlọ́run, ìwọ nìkan àbí èmi nìkan, bí mo ti jẹ́ yọkan yìí, mo ti ju 100 ènìyàn lọ. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, níwọ̀n bá tó bá ti jẹ́ ti Ọlọ́run, ó ti ju 100 ènìyàn kan lọ, ó ju 100 ènìyàn lọ. Ètò túmọ̀ sí pé tí ẹnìkan bá ṣe sọ pé òun bá fẹ́ fọwọ́ kàn, ó túmọ̀ sí pé odidi 100 ènìyàn náà fẹ́ pa. Wàá gbọ́ mi bò ní ẹnìkan sì fẹ́ dílé dìde tó sọ pé òun ó dẹ̀ odidi 100 ènìyàn lẹ́jọ́, tí ó sì gba ìdálẹ́bi, tó òun sì gba ìdáláre sórí wípé kò lè ṣeé ṣe. Nítorí pé kí ni àwọn ibi tí wọ́n bá pọ̀ sí ẹjọ́ ìbẹ́jọ́ bí wọ́n bá ṣe dá, bí àwọn èèyàn bí ẹ̀rí bá ṣe pọ̀ sí ni wọ́n sì mọ ẹni tó jàre àti ẹni tí ó jẹ̀bi. Kò sì ṣe bí àwọn ẹni kà, àwọn ẹni bí ẹni búburú ni, àwọn ọlọ̀tẹ̀ ni, àwọn abaláyé jẹ́, àwọn apàrògó ẹni, àwọn ají ògo ẹni gbà, àbí àwọn atìnìyàn sínú wàhálà bí dààmú. Kò sí bí wọ́n sì lè pọ̀ tó láyé, wọn ò lè pọ̀ tó ìwọ tó jẹ́ títí Ọlọ́run. Nítorí pé yàtọ̀ sí pé Ọlọ́run ti sọ ìwọ nìkan Di 100 ènìyàn. A rí i pé òun gangan fúnra rẹ̀ tún wà pẹ̀lú rẹ̀, Jésù tún wà pẹ̀lú rẹ̀, Ẹ̀mọ́ tún wà pẹ̀lú rẹ̀ láti sọ títí àwọn ogun ọ̀run èyí tí wọ́n wà pẹ̀lú rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé kí ni ó nídìí láti bẹ̀rù, láti fòyà, láti mọ jáyà àbí láti mọ mikàn, láti mọ tẹ̀síwájú nínú ìrìnàjò rẹ̀ pẹ̀lú ayọ̀ àti dídùn, pẹ̀lú fọkànbalẹ̀ nínú Ọlọ́run, láti mọ tẹ́lẹ̀ bó bá sì wọ ọkàn jẹ́ pé ọgbọ́n tẹ́lẹ̀ gíragíra. Bẹ́ẹ̀ ni wípé kí ni lẹ́yìn rẹ̀ kò tún sí ẹlòmíràn mọ́. Ọgbọ́dọ̀ mọ rántí pé Ọlọ́run bẹ́ẹ̀. So tí wọ́n bá ní ọlẹ́mọ̀ tẹ́lẹ̀ bó ṣe wọ, ohun tí à ń sọ fún ọ ni wípé kí ni má bẹ̀rù kí ni ìkórajọpọ̀ èyí òkú táwọn lè mọ kórajọpọ̀ nípa rẹ̀, nítorí wípé kí ni Ọlọ́run ti dá ọ láre. So gbogbo kórajọpọ̀ ibi táwọn èèyàn bá kóra wọn jọ nípa rẹ̀, gbọ́ ọwọ́ bákan méjì ni nínú kọ́lọ́n kọ́ bá wọn wí, kọ́nà wọn ní pọ̀sán kó tú wọn ká ọ́, kọ́lọ́n kó mú wọn kí wọ́n mú ìjà ara wọn yó bí ọtí wáìnì dídùn, wọ́n sì jẹ́rẹ́ ara wọn run, nítorí pé ẹnu Ọlọ́run ló sọ wípé kí gbogbo àwọn ènìyàn tí a bá ti kóra wọn jọ pọ̀ níbi nítorí àwọn àyànfẹ́ àmúyó bí ọtí wáìnì dídùn ni wọ́n mọ̀ mú ìjà ara wọn tí wọ́n sì mọ̀ jẹ́ ẹ̀rọ ara wọn run. So Ọlọ́run ti dá ọ láre, kò sí ìdálẹ́bi kankan fún ọmọ. Ọlọ́run ti dá mi láre, kò sí gbogbo tí ń jẹ́ ìdálẹ́bi fún mi mọ́ láti bí gbogbo wa, yálà nínú ìran bàbá, nínú ìran ìyá, nínú ẹbí, ládùúgbò, lọ́rẹ̀ẹ́, gbogbo tí ń jẹ́ ègún, èpè àti bájẹ̀mú ọ̀ràn, gbogbo wọ̀nyí wọn kò ní àṣẹ àti ẹ̀tọ́ kankan lórí ayé mi mọ́. Wọn kò ní ẹ̀tọ́ àti àṣẹ kan lórí ayé rẹ mọ́, nítorí pé Ọlọ́run ti dá ọ láre. Kò sí ohun tí ń jẹ́ ìdálẹ́bi kankan fún ọmọ ní gbogbo ọ̀nà, nítorí pé kí ni Ọlọ́run tó bá ti dájọ́, ó ti dájọ́, ẹni tí ó tó ẹjọ́ dá kò sí mọ́. Máa wò ó nígbà tó lọ́n dá Mọ́dékàì láre tán, kí ló ń tó ṣẹlẹ̀? Ipò tí Hámánì wà á padà gbà fún Mọ́dékàì. Ilé Hámánì, Mọ́dékàì ló padà jẹ́ olórí rẹ̀. Bí ó ti rí nìyẹn. Nígbà tí Ọlọ́run bá ti dá ọ láre tán, ó rí pé gbogbo tí ń ṣe ìkọlù rẹ pátápátá á gbà padà fún ọ, nítorí pé kí ni Ọlọ́run ló dá láre. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ń ṣe ipò rẹ wàá gbà padà, wàá tún bẹ̀rẹ̀ sí jẹ gàba níbẹ̀, nítorí pé Ọlọ́run ló dá ọ láre. Gbọ́ mi, àní ibi gbogbo tí ẹsẹ̀ rẹ bá tẹ̀, wàá máa jẹ́ ọba níbẹ̀, wàá sì máa jẹ́ aláṣẹ àtolórí níbẹ̀, nítorí pé Ọlọ́run ló dá láre. Gbọ́ orin tó bá tún tẹ̀síwájú nínú ẹsẹ̀ kẹjọ àti ẹsẹ̀ kẹsàn-án, ó rí wípé kí ni gbogbo ẹjọ́ tí Hámánì ti dá tó ti kọ̀wé káàkiri gbogbo ìgbèríko tó wà ní ẹ̀bẹ̀rẹ̀ sí pé ní abẹ́ àṣà ọba ẹ̀bẹ̀rẹ̀ sí pé Aṣíwẹ́rúsù yìí, kí ni tí ó ṣẹlẹ̀? Mọ́dékàì ó tún tún ẹjọ́ dá débi pé kí ni wọ́n tún tún ìwé kọ wípé kí ni kò sí ń tọ́jọ́, wípé gbogbo ìwé tí Hámánì kọ yẹn kí wọ́n bẹ́ gidi gbogbo ẹ̀. Gbogbo àwọn tí wọ́n á tún wá pẹ́ra wọn ní alábàáṣepọ̀ Hámánì láti mọ bá àwọn Júù fa wàhálà, láti mọ ní wọn lára àbí láti mọ pọn lójú, gbogbo wọn kí wọ́n mọ jẹ́ pípa nígbà tí wọ́n bá gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ kan. Ṣùgbọ́n ẹni tó bá fọwọ́ síbi tọ́wọ́ gbé kí wọ́n fi sílẹ̀. Kí ló fà á? Rí pé kí ni Ọlọ́run tó ẹjọ́ dá, ó dá Mọ́dékàì láre, ó wá di aláṣẹ tó ń pàṣẹ wípé kí ni àwọn ọ̀tá wọn kí wọ́n bẹ̀rẹ̀ sí di pípa. Ọjọ́ tí Hámánì dá láti pa gbogbo àwọn Júù, ọjọ́ yẹn làwọn ọmọ Ísírẹ́lì náà ṣe kí ni wọ́n bẹ̀rẹ̀ sí pa gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá wọn tí Mọ́dékàì Hámánì ó kójọ láti pa wọn run. Ìtúkí lọ́fà? Nítorí pé Ọlọ́run tó ẹjọ́ dá. Wàá wo ibo ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ìlú bíi tí a ti gbé kọ́ àwọn ọmọ Ísírẹ́lì nígbèkùn, ìyẹn pé ìgbèkùn ni wọ́n wà, tí wọ́n sì tún jẹ́ gàba, tí wọ́n tún pàṣẹ, tí wọ́n tún jẹ́ olórí àtàláṣẹ, tí wọ́n sì tún pa àwọn ọmọ ìlú yẹn, tí ó sì sí ẹnikẹ́ni kan tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò, nítorí pé kíni Ọlọ́run dá Mọ́dékàì láre, Ọlọ́run dá àwọn Júù láre. So kò sí ìdálẹ́bi kankan fún wọn. Àrà tó bá wù wọ́n ni wọ́n lè fi gbogbo yẹn dá, àrà tó bá wù wọ́n ni wọ́n lè dá nínú ìlú yẹn, nítorí pé Ọlọ́run dá láre. Ọlọ́run sọ fún ọ wípé òun ti dá ọ láre, kò sí ìdálẹ́bi kankan fún ọmọ. So ibikíbi yòówù tó bá wà lágbàáyé, ọ̀rọ̀ wípé ọ kìí ṣe ìlú rẹ, ọ̀rọ̀ pé kìí ṣe orílẹ̀-èdè rẹ, ọ̀rọ̀ pé kìí ṣe ààrẹ bí ara rẹ yẹ pé láàrẹ bí o láàrẹ ara níta lóde, ó rí i pé kíni àṣẹ àti agbára ti wà fún ọ láti mọ tẹ̀lẹ̀ bó ṣe wọ̀, láti mọ yẹn fara bó ṣe wọ̀, láti mọ pàṣẹ bó ṣe wọ̀, láti mọ fọ nínú ògo, láti mọ ṣàṣeyọrí oríire gbogbo. Ìtẹ́nikẹ́ni ò sì gbọ́dọ̀ sọ pé kíni òun ó takò, òun ó di ọ lọ́wọ́, òun ó yọ lọ́wọ́ wò, àbí wọ́n sọ pé kọ́ mọ sẹ̀mọ́ mú ẹ̀tọ́ kan wá. So ẹ̀tọ́ kan òkú òun náà lélẹ̀ jẹ́ ẹni tó túbọ̀ ń tẹ̀síwájú láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run nígbà tó lọ sí ń tẹ̀síwájú láti mọ dọ́là rí ní gbogbo ọ̀nà ìdí kò sí ìdálẹ́bi kankan fọmọ agbára tí lè máa tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run láti máa wo ìjọba ọ̀run láti jí tó sáyé. Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́mẹ̀sà. Ọlọ́run ayé, mo gbórúkọ rẹ ga fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ìtọ́ tuntun fún mi ní àǹfààní láti mú kí etí mi kó gbọ́, láti mú kí n lè nípìn nínú rẹ̀, Láti mú kí ayé mi kó lè kún fún ìgbàlọ́tún. Gba ọpẹ́ àti ìmí, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ayérayé, àní fún oore ọ̀fẹ́ àtàánú àti mo tó rí gbà, fún àṣẹ àtagbára ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye ni èyí tí ó ti fún mi ní àǹfààní láti mú kí etí mi kó gbọ́, láti mú kí n lè kópa nínú rẹ̀. Olúwa, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Oore ńlá ni eléyìí tí wọ́n ṣe nínú ayé mi, Bàbá mi mímọ́, ìtorí pé àmọye gbà àti àmọye gbà àwọn ènìyàn àti tó ju gbà àwọn ènìyàn lọ, èyí tí ó wù wọ́n láti gbọ́ ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí, láti mọ òtítọ́ àti òdodo ìfẹ́ rẹ̀ wọ̀nyí, ṣùgbọ́n tí kò sí àǹfààní fún un. Mo yìn ọ́ o fún àǹfààní láti fún èmi, èyí fi yọ àwọn tí mo ní àǹfààní ẹ̀, mo fi dá gbogbo ògo padà sí ọ. Mo fi ń fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run pé èmi mọ̀ lóore fún oore ọ̀fẹ́ àtàánú ńlá èyí tí mo rí gbà, fún ojú rẹ̀ àti ọ̀nà ẹ̀ tí mo rí gbà, láti mú kí etí mi kò lè gbọ́, àní kí lè kópa nínú àwọn tí ó wà nínú àwọn tí ó gbọ́ ẹ̀kọ́ rẹ̀ ní kùtùkùtù òwúrọ̀ yìí, fún ìgbàlà ayé mi, àní fún tẹ̀síwájú rẹ̀ ayé mi, fún ìṣelógo rẹ̀ gba ayé mi. Ó ṣé Bàbá mi mímọ́, ó ṣé àtóbi jùlọ, ìyìn àtògo ní forúkọ rẹ̀, ọpẹ́ àtògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ iyebíye ni èyí tó tún fi mú ìtùnú ayọ̀ tó ga wá nú ayé mi, tó tún fi mú ìfọ̀kànbalẹ̀ ayọ̀ tó ga wá nú ayé mi, nípa dídá mi láre èyí tí mo sì fi bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi ní gbogbo ọ̀nà àti níbikíbi tí mo bá wà àti níwájú ẹnikẹ́ni yòówù kó wù kí n lè wà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún agbára àṣẹ ẹ̀kọ́ rẹ ibi èyí tí ọ̀tún ti sọ sí ayé mi, èyí tí ó tuntun mú mi gbọ́ ní kùtùkùtù dájà fún mi mọ́ òwúrọ̀ yìí, láti mú kí ayé mi àdìkó túbọ̀ ní ìtẹ̀síwájú àgbàsókè rere, àyè láti mú kí èmi kí túbọ̀ jẹ́ ní ìdáláre pátápátá ju àtiwá lọ, àyè kí èsì bọ́ pátápátá gbogbo tí ń ṣe ìdálẹ́bi, láti mọ mú kí ìfọ̀kànbalẹ̀ kó túbọ̀ jẹ́ tèmi ju àtiwá lọ. Ògo ní orúkọ rẹ, Bàbá mi mímọ́ ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Mẹ́ta lọ́kọ́, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ìjọba pé àìwọ nìkan ló yẹ ọ láti mọ yìí, láti mọ gbéga. Èmi mọ̀ bẹ́ẹ̀, àní mo sì dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ. Àní èmi mọ̀ àní pé ìwọ ló tọ́ sí láti mọ̀ yẹn, àní ògo àti ìyìn kò tọ́ sẹ́nìkan bí kò ṣe wọ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn fún agbára àṣẹ àti ẹ̀kọ́ rẹ bí èyí tí wọ́n tuntun gbogbo gbọ́ tuntun fọ̀ sínú ayé mi, láti mú kí ayé mi kó túbọ̀ gba ìtura àti ìdẹ́ra ju àti wá lọ. Àní láti mú kébè túbọ̀ tẹ̀lé dà láre kó láti fi dá mi láre pátápátá, àní láti gbàdá rẹ pátápátá, àní láti pọ̀ wá gbójú ṣe ìdábẹ́ láì kò sí ìlú kankan. Ògo ni forúkọ rẹ jẹ́ pé kó ibi gbogbo yóò kí lè wà, àní wájú ẹni yóò kí lè wà, àní èmi jẹ́ ní ìdáláre, àní èmi kò ṣe kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́. O ṣé o Ọlọ́run ayérayé, ìyìn ògo ọlá àti pẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ àti forúkọ rẹ títí èmi ọmọ nìyàn tí sì mọ gbórúkọ rẹ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, fún ìṣera yín lọ́kan nínú ayé mi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àti agbára ẹ̀kọ́ rẹ èyí tí ó ti fi kọ́ mi ní òwúrọ̀ tó ti mú kí tèmi kan gbọ́ ní òwúrọ̀ ìjọ yẹ pé nípa ìdáláre rẹ èyí tí mo fi bọ́ ní gbogbo tí ń ṣe ìdálẹ́bi ní gbogbo ọ̀nà, èmi ọmọ tí ní ògo bọ́ ní ògo ju tàtẹ̀ wá lọ, èmi ó sì mọ rí àánú gbà ju àti wá lọ, ìgbéga yóò sì mọ jẹ́ tèmi ju àti wá lọ. Bẹ́ẹ̀ ni àṣírí ohun rere ayọ̀ ó bẹ̀rẹ̀ nínú ayé mi pátápátá ju ní ọ̀tun ju tàtẹ̀ wá lọ. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún ìṣera yín lọ́kàn ìjẹ́ pé ẹ̀ tún fi ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ agbára yìí ni ẹ̀ tún fi gbọ́ mi, ẹ̀ tún fi kọ́ mi, àní ẹ̀ tún fi sọ mi di ẹni ọ̀tun padà, àní ẹ̀ tún fi sọ mi di ẹni dára pátápátá tó bẹ́ẹ̀ ni wípé àní èmi bọ́ pátápátá ní gbogbo tí ṣe ìdálẹ́bi. Bẹ́ẹ̀ ni ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ́ nínú ògo oṣù tàṣí wa lọ, ìtẹ̀síwájú rere ó dé bá ayé mi tàṣí wa lọ, ìdàgbàsókè rere ó dé bá ayé mi tàṣí wa lọ, ìbùkún àti òkè wà látòrí tèmi àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà tàṣí wa lọ. Bẹ́ẹ̀ ni ayé mi bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí gbòòrò fún mi tàṣí wa lọ. Ó ìran rere àìgbó pátá àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe tàṣí wa lọ. Èyí tí yóò sì ṣe orúkọ òkú abẹ́nikẹ́ni kan èyí tó lè ṣe ìdíwà bíjì ní àbí àtakò mọ́ àbí láìsọ pé òun tó bá ìṣe bọ́. Olúwa, ògo ní forúkọ rẹ. Èmi mọ́ lóore o ni mo ṣe gbórúkọ rẹ ga, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, àní fún ṣe ayé lọ́kàn nípa ẹ̀kọ́ láti fi nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye ni èyí tẹ́ ti fi kọ́ mi tẹ́ fi gbọ́ mi ní òwúrọ̀ yìí, àní láti mú kí n rí ìdálẹ́bi gbàgbọ́ pátá, àní láti dá mi láre ní gbogbo ìjẹ́ pé ìdálẹ́bi kankan àní kò sì Fún mi mọ́ lábẹ́ bó ti wù kó rí ní gbogbo ọ̀nà ayé mi, àní ó sì bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú rere nípa ìdáláre yẹn, àní ìgbéga yẹn ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àní àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú, àní mo bẹ̀rẹ̀ sí rí gbà ní gbogbo ọ̀nà àti máa lọ. Ìran rere gbogbo pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àní mo di olóògùn àgbáyé àti máa lọ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àní gbà gbogbo ọjọ́ gbogbo ní ayé mi ṣe, èmi ó ti mọ̀ tí inú lábọ̀ náà nígbà bọ́ọ̀lù wà ní gbogbo ọ̀nà ògo kan bọ́ọ̀lù ògo kan ni, àní ìdàgbàsókè yóò sì mọ̀ títà mi ní gbogbo ọ̀nà. Bàbá, mo sọ wípé ṣé ológo jọ, mo sọ wípé ṣé olórí ọ̀fẹ́, mo sọ wípé ṣé èmi àní mọ̀ bẹ̀rẹ̀ ẹgbà ọpẹ́, mo ẹgbà yìí, Olúwa ẹgbà ọpẹ́, Olúwa ẹgbà yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Láìsí àwáwí kankan, àánú nìkan ni mo béèrè fún, nítorí ìṣeunfẹ́ rẹ tó ga tó tayọ nínú ojú rere àti ìyọ́nú rẹ tí ò lẹ́gbẹ́ tí ò ní dùn wọn. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ìwọ Ọlọ́run àánú, èmi ò ní ohun kan méjì tí mo ní sọ ju pé ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kan kò sí fún mi ju wípé kí ni, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí pé ìwọ, àní ìwọ nìkan lólótìtọ́, ìwọ nìkan lólódodo, àní ìwọ nìkan lẹ́ni rere, àní ìwọ nìkan lẹ́ni tó pé tó sì mọ́. Olúwa, àwáwí kí ni mo tún fẹ́ ṣe níwájú rẹ ní pàtàkì fìdí rẹ̀ múlẹ̀ pé ẹni rere kan kò ṣe, bẹ́ẹ̀ ni kò ṣe àní òdodo ènìyàn kan àní tó ṣe mú yàrá bí kò ní torí pé kí ni gbogbo òdodo àwọn ènìyàn bí èkìsẹ́ lẹ́gbẹ̀ẹ́ ni. Bàbá, àní kí ni wọ́n á tún fẹ́ ṣe ní àwáwí níwájú rẹ ju wípé kí ni, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi mọ̀ra mi ní ẹlẹ́ṣẹ̀, èmi mọ̀ra mi ní aláìpé láláìṣẹ̀. Àánú ni mo béèrè fún. Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, nínú oore ọ̀fẹ́ rẹ, nínú àánú rẹ tí ọ̀lẹ́gbẹ́ tó dùn, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́, dárí gbogbo tí ṣe eré kọjá ayé mi jì mí. Bàbá, sọ mi di mímọ́, fẹ́ àjùlọ àti agbára rẹ àfi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́, ní gbogbo tí ṣe eré kọjá mi, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo ń fẹ́ ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ èyí tó wà tó dúró títí láláì. Ọlọ́run, ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ ní Káfárì, kí ayé mi kó di mímọ́ pátá. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo ibi búburú àdára èyíkéyìí tí a kọ nípa mi, láti mọ fẹ̀sùn kàn mí, láti mọ dá mi lẹ́jọ́, láti mọ dá mi lẹ́bi, láti mọ ní ayé mi lára bí ohunkóhun tí kò nǹkan tí ń ṣe ti tèmi, àti ohun tí wọ́n ń kọ, àti ohun tí wọ́n fi kọ́, àti ohun tí wọ́n kọ, àti ibi tí wọ́n kọ sí, àti àwọn tí wọ́n kọ, ẹ̀yà jẹ́ kí gbogbo kí wọ́n parẹ́ pátápátá nípa ìrìbọmi tuntun tí wọ́n ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ọ̀ka ènìyàn, àwọn ẹni bí, àwọn ènìyàn búburú, asátánà tàbí kirikiri, èyí tí wọ́n ti ṣe parí, àbí tí wọ́n ṣe ń pinnu láti ṣe, àbí tí wọ́n ṣe fẹ́ ṣe nítorí ọ̀rọ̀ ayé mi, àbí nítorí ohunkóhun kan tí ń ṣe tèmi. Olúwa, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nínú àánú àti ìfẹ́ yà ṣe fún mi. Gbogbo iṣẹ́ yẹn yà kó di bíbàjẹ́ pátápátá láì kò síbi kankan. Tí ẹ bá àwọn tí wọ́n ṣe nǹkan káwọn gangan fúnra ara wọn, àní kí wọ́n dàbí ohun tí kò ṣe. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi, àní kí ayé mi kó di mọ́ pátápátá. Gbogbo tí ó fògo fún Ọlọ́run alààyè, ohun gbogbo tí inú Ọlọ́run alààyè ò dùn sí, àní gbogbo tí ó fògo fún Ọlọ́run, ohun gbogbo tí wọn náà dùn sí nínú ayé mi, ó yá kí gbogbo wọn kó di ìfàtúgbò tí gbogbo kó sì di dídànù, kó sì di jíjóró tẹrútẹrú láì kú ẹyọ kan pátápátá, ọ̀kọ̀ọ̀kan nínú gbọdọ̀ rẹ̀ inú ayé mi mọ́. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ṣe fún ayé mi tí gbogbo agbára tó fi jọ́rọ̀ ayé mi kó sì di mímọ́. Bẹ́ẹ̀ ti pè níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ìrìnàjò gbogbo, níbikíbi yóò kiri wà, ní lórílẹ̀-èdè yóò kó kiri wà, nínú ìrìnàjò mi pátápátá, níwájú ẹnikẹ́ni yóò kó kiri wà, kí n mọ jẹ́ ìdáláre, kí n mọ di ẹni ìdáláre, èyí tó fi dé lórí tí ó fi tó fi gba tó fi pa tó ṣe ọ̀gá gbogbo rẹ̀, òun náà ni wípé ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo, ìdáláre rẹ àti ìbùkún rẹ, gbogbo tí ṣe ẹ̀bùn rere pípé látòkè látòrí tẹ̀mí mọ́ àti tí ènìyàn gbogbo, Ọlọ́run jújà tí wọ́n lọ kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà lọ́pọ̀lọpọ̀ ní ànító àti ládìsẹ́kù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, nítorí ṣeun fẹ́ àtàánú rẹ̀ ìtọ́wà tó dúró títí láláì ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfà ìbò béèrè fún ọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfà ìbò béèrè fún ọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfà ìbò béèrè fún ọ. Bàbá, àní wá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi. Àyè tí gbogbo agbára fún ọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfà wá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi. Èyí tí àní gbogbo ṣíṣe àkọsílẹ̀ mi búburú àdára gbogbo ni èyíkéyìí yóò kọ́ kọjá ìta kọ́ nípa mi. Àyè láti bọ́ ní mi lára, láti bọ́ ní ayé mi lára, láti bọ́ ní owó ṣe tèmi, àbí láti bọ́ ogun, láti bọ́ sí gbèdé yé ogun mi náà, àyè bí ìdájọ́ mi àbí ìdálẹ́bi mi fún mi. Olúwa, àdìgbò kó di píparẹ́, àti ibi tí wọ́n kọ́ sí, àti ohun tí wọ́n fi kọ́, àti àwọn tí wọ́n kọ́. Olúwa, àní ọgbọ́n olórúkọ Jésù, gbogbo kó di píparẹ́. Ìrìbọmi ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ́sọ́ kábàárì gbòbìnrin fún Olúwa wá ṣe fún mi. Olúwa ṣe ìrìbọmi ọ̀tún fún mi. Àìnínú ẹ̀jẹ̀ Jésù sọ́sọ́ kábàárì, ayé mi kò di mímọ́ pátá. Àní gbogbo tí ṣàkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyíkéyìí tá a kọ́ nípa mi níbi ní búburú ni, àyè láti mọ fi ẹ̀sùn kàn mí, láti mọ sí ìdájọ́ mi níbi ni, àbí láti mọ de yọ kó ṣe tèmi, àbí tí àbí láti mọ yọ kó ṣe tèmi lẹ́nu ni, àbí láti mọ dá mi lẹ́bi, láti mọ dá gbogbo ṣe tèmi lẹ́bi ni. Olúwa, àníbẹ̀ kó ti píparẹ́, àti gbogbo ibi tí wọ́n kọ́ sí, àti ohun tí wọ́n fi kọ́, àti ohun tí wọ́n kọ́, àti àwọn tí wọ́n kọ́, àní gbogbo wọn kún ti píparẹ́ sẹ́ lórúkọ Jésù. Ṣe ìrìbọmi ọ̀tún ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó ṣe nǹkan báyìí. Bàbá, àníbọ̀tẹ́ mọ ìrìbọmi tuntun ayọ̀ ni mo béèrè fún o. Àìnínú ẹ̀jẹ̀ Jésù tó ṣe nǹkan báyìí wá ṣe fún mi sẹ́. Ọ̀yá, kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàìní àwọn ní búburú Sátánì àtàrí kéèrè gbogbo, ọ̀yá kò tí bíbàjẹ́ pàpàtà láì kó ẹyọ kan. Àìní nígbà ayé mi àti gbogbo tí ń ṣe tèmi, yá kò tí bíbàjẹ́ pàpàtà. Àní gbogbo ibikíbi tí wọ́n lè ṣiṣẹ́ yẹn ṣe, ibikíbi tí wọ́n lè kó àjọ láti mọ̀ ṣe, èyí tí wọ́n ti ṣe parí àbí tí wọ́n ṣe fẹ́ ṣe, Olúwa, gbogbo àní kò tí bíbàjẹ́ pàpàtà. Àní kọ̀ọ̀kọ́ mọ̀tẹ́lẹ̀ àbọ̀ ọ̀yá ìrìbọmi ọ̀tún ayọ̀ tuntun tó ga tó lógo jù lọ. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi Ọlọ́run ayé rẹ, nítorí ìṣe fàtà yà wá ṣe fún mi. Àní gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kàní Sátánì àtàrí kéèrè ibi ní gbogbo yòókù tó wá ṣe ọ̀kọ̀ọ̀kan kọ́mọ̀ sí nípa láàrin tó lára rẹ̀ mọ́ ìjọba ìwọ náà sá ti dà mí láàrin èmi sì bọ́ gbogbo tí ń ṣe dẹ́rù pátá. Àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ kábàárì mo béèrè fún ọ̀yá, àní ìrìbọmi ọ̀tún tuntun ayọ̀ ọ̀yá wá ṣe fún mi sẹ́yìn. Ọlọ́run ológo jù nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ kábàárì ọ̀yá, àìkó wá jẹ́ ibi kò rí gbogbo tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi, gbogbo tí ó Ọlọ́run sì tó wà nínú ayé mi, nínú ọ̀rọ̀, nínú èrò, nínú òrè, nínú ìjókòó, nínú dúró, nínú oorun tí wọ́n bá ń sùn gangan. Olúwa, àní gbogbo àní kò di fatu gbogbo kò ní ayé mi, àní kò sì di rúrú dànù, àní kò sì di jorun teruteru láì kò sí ibi kankan. Olùtọ́ pé tìrẹ lèmi ṣe, àní mi kì í ṣe mi kì í ṣe ayé pàpà. Ọlọ́run, àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìjọsìn ní káfárí ni. Ayé mi kò ti bí wọn bàtà. Àní gbogbo tí ń ṣe àìríṣẹ́ ìhun tí ò fògo fún Ọlọ́run aláyè, èyí tí wọn Ọlọ́run òjò ṣe, èyí tó wà nínú ayé mi, àìnílò kóhun yóò kóhun kí lè mọ̀ ṣe, àbí nínú gbèsè gbogbo tí wọ́n bá gbé, àìnílò ọ̀rọ̀ nínú rẹ̀, àìní lórí ìjókòó, lórí ìdúró, àìní lórí ìrìnmìrì. Olúwa, ayé àìní gbogbo kó di fífà tí gbogbo gbogbo ayé mi, kó sì di nínú dànù. Ọ̀kọ́kọ́ nínú wọn kò tó gbọdọ̀ di pàtàkì ara yìí mi mọ́, nítorí pé tìrẹ lèmi ṣe, àyè mi kì í ṣe tèmi, kì í ṣe tàyè pẹ̀lú. Ìdí mò ń tẹnumọ́lẹ̀ kan sọ, àní ìrìbọmi ọ̀tún ní orúkọ Jésù Kristi Ọlọ́run wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ ní káfárí ni. Ọ̀yá, nígbà gbogbo dọ́jọ́ gbogbo, àìníjú tí àtẹ̀yìn wá lọ, àìníwájú ènìyàn gbogbo, ọ̀yá kí túbọ̀ bọ́ jẹ́ ìdáláre pátá jọ tí wọ́n lọ, ọ̀yá kí bọ́ jẹ́ ìdáláre pátá. Àìníbi kíbi yòówù kó òkèèrè dé lágbàáyé nínú ìrìn àjò gbogbo lágbàáyé, àìníwájú ẹnikẹ́ni yóò kiri wà lágbàáyé ní àkókò gbogbo, àìní gbogbo tí wọ́n máa ṣe tí gbogbo agbára tó fi sọ ní orúkọ Jésù Kristi, àìkí bọ́ jẹ́ ìdáláre. Olúwa, ìrìbọmi tuntun ayọ̀ ní orúkọ Jésù yá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ ní káfárí. Àìkí bọ́ jẹ́ ìdáláre tuntun àti wá ní gbogbo ọ̀nà, àìkí bọ́ jẹ́ ìdáláre níwájú ènìyàn gbogbo, àìkí bọ́ jẹ́ ìdáláre níbi kí gbogbo yóò kiri wa, àìkí bọ́ jẹ́ ìdáláre ní gbogbo dàwọ́ ní pàpàtà gbogbo, àìkí bọ́ jẹ́ ìdáláre nínú ìgbésẹ̀ gbogbo pàpàtà. Olúwa, kí bọ́ jẹ́ ìdáláre nínú gbogbo lílọ bíbọ̀ mi, àìkí bọ́ jẹ́ ìdáláre nígbà tí èmi sùn, nígbà tí èmi jí, nígbà tí èmi wà lójú orúkọ pàpà. Olúwa, àní ìrìbọmi ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni ní orúkọ Jésù. Àní ìrìbọmi ọ̀tún ní orúkọ Jésù yà ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó ní kábàárì ni. Bàbá Ọlọ́run ayérayé, àní ju tí àtẹ̀yìnwá lọ, àní tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni. Oore ọ̀fẹ́, àánú rẹ, ìrànlọ́wọ́ rẹ, ojú rere rẹ, ìgbéga rẹ, ìṣelógo rẹ, ìdálọ́lá rẹ, ìdáláre rẹ, ìgbénirú àti ìgbéniga rẹ, àti tí ènìyàn gbogbo bàtà àti gbogbo tí ṣẹ̀bùrú rẹ bùkún pé látòkè látòkè mọ́, àní tí wọ́n lọ́wọ́ àti ènìyàn gbogbo yà kébẹ̀ sí ní rí wọn gbà ju tàti wá lọ, ní gbogbo rẹ kébẹ̀ sí rí wọn gbà tàti wá lọ, ní ọ̀pọ̀lọpọ̀ ní àìsódà ìṣòro náà àkóso kébẹ̀ sí rí wọn gbà tàti wá lọ, tí gbogbo agbára rẹ tó fi jọ àyè kébẹ̀ sí rí wọn gbà tàti wá lọ, àyè tí gbogbo ọ̀rọ̀ tó fi jọ kébẹ̀ sí rí wọn gbà tàti wá lọ, àyè torí pé ìwọ àyè nìkan lọ, àyè kébẹ̀ sí rí wọn gbà tàti wá lọ, nítorí ìyìnlógo àyè Bẹ̀rẹ̀ sí rí wọn gbàtà tí wọ́n lọ. Olúwa, ní gbogbo ayé wá tó bọ̀ fún ológun tó àti wọn lọ. Olúwa, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù lọ́sọ̀rọ̀ ọ̀yà bàbá wa ṣe fún ti gbogbo agbára tó fi lọ, nítorí ìṣe ìfẹ́ àtàánú rẹ̀ tó ga tó tóbi jùlọ ni. Àní kí bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ àtìlẹ́yìn, gbéga, ojú rere, oore ọ̀fẹ́, àánú àti àtìlẹ́yìn tí lálọ́ dání gbẹ̀gẹ̀ àti ṣe lógo rẹ̀ àti gbé lórí sókè rẹ̀ àti tí ènìyàn gbogbo wá kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà tó àti wọn lọ sí ẹ̀. Àní kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà tó àti wọn lọ sí gbogbo agbára tó fi jọ náà. Bàbá ẹ̀yà ẹ̀jẹ̀ Jésù Kristo ṣe ìbí àti ṣe ìbọn mi fún àwọn orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristo Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ àwọn ìgbésẹ̀ tó tọ́, àwọn ìgbésẹ̀ tó yẹ fún mi láti lè gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan. Mọ́dékáì ọmọ ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti gbé ní àkókò nígbà tí Hámánì dìde ogun tó ṣèdájọ́ tó sì dá wọn lẹ́bi. Hámánì dìde láti sọ pé kí ni òun náà fẹ́ dìde ogun mìíràn àbí láti gbèjà ara rẹ̀ náà. Kí ni tó ṣe? Ó wá ojú rere Ọlọ́run, ó lọ bá Ẹ́sítérì. Ẹ́sítérì sọ fún mi pé yá ẹ wọnú àwẹ̀ àtàdúrà lọ fún ọjọ́ 3. A rí pé lẹ́yìn eléyìí Ọlọ́run tún ẹjọ́ dá. Ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé? Ìgbésẹ̀ wo ló yẹ kó gbé láti mú kí ó dẹni dá láre, kí àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ láti mọ dẹ́lẹ́bi kí wọ́n sì padà bọ́ sínú ẹ̀bi ara wọn? Ọ wà lọ́wọ́ pé kó kún fún agbára àti ní ẹ̀mí mímọ́, èyí tí ó sì ọ níyè, tí ó kún fọgbọ́n láti lè mọ̀. Ó lè mọ̀ fúnra ara rẹ̀ láì sí agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Tó bá sì mọ̀ ìgbésẹ̀ tó yẹ kó gbé, ó ní gbé. Tó bá sì gbé, ìgbà gbogbo ni àwọn ẹni bẹni búburú wọ́n mọ̀ ní pàtàgbára láti mọ rẹ́sùn kàṣẹ Ọlọ́run àti láti mọ dọ́lẹ́bi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún tó àti wọn gbé wọ̀ mí lójijì, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, kí wọ́n pọ̀ mọ́ pọ̀ sí, kí tó pọ̀ mọ́ tayọ ju tàtí wọn lọ, láti lè mọ àwọn ìgbésẹ̀ tó yẹ tó tọ́ láti mọ gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan, èyí tí mo fi ní padà jẹ́ ní ìdálẹ́bi mọ́ àìlátọwọ́ ẹnikẹ́ni tẹ́nikẹ́ni òfin ní láfíà náà àti lè jàre mi mọ́, àbí pèmí lọ́jọ́ àbí jàre mi mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún lórúkọ Jésù, bá gbé wọ̀ mí. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ tútù àtẹ̀wọ́, Olúwa gbé wọ̀ mí. Àní iná ìgbà àti iná ẹ̀mí mímọ́ rẹ àní kò tó, àní ní àkọ́tún wá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ pọ̀, tí mo fi mọ tayọ ní ojoojúmọ́, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ ní gbogbo gbà, àyè láti mọ ní òye nípa gbogbo ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo jáde mi, láti mọ àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìgbésẹ̀ tó yẹ láti mọ gbé, láti mọ kí àwọn tó yẹ kí n ṣe táwọn yẹ kí n ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan, àìjẹ́ pé èyí sì lè mọ ṣe wọ́n pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ lọ́dún. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, èyí tó yẹ pé àyè lè mọ gbé ìgbésẹ̀ tó tẹ gbé ìgbésẹ̀ tó yẹ àti lè mọ ṣe ohun tó tà tó yẹ ní àwọn àkókò kọ̀ọ̀kan tó bá pè fún nígbà tí ó bá tó bá tó tó kó. Olúwa kún fún ẹ̀mí àtagbára rẹ̀, ìjẹ́ pé kì yóò ṣe ẹnikẹ́ni èyí tó tún lè pè mí lẹ́jọ́, tí ó tún lè ṣèdájọ́ àbí tó tún lè jàre mi mọ́, bí yóò ṣe pé àyè mi ní mọ̀ jàre wọn táwọn sì mọ̀ jẹ́ ìdálẹ́bi ní gbogbo ọ̀nà. Bàbá, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́. Èyí nẹ́mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yàgbé wọ̀ mí lójijì. Èyí nẹ́mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún lákòótó, yàgbé wọ̀ mí lójijì. Àní nẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún lákòótó ayé rẹ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ọdí láti mọ́ mi pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àní láti mọ́ àwọn ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ àti ohun tó tà tó tó láti mọ́ ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan, àní láti mọ́ dẹ́ni láre ní gbogbo ọ̀nà nígbà gbogbo gbogbo, àníwájú ẹnikẹ́ni yóò tó jẹ́ ju àti wá lọ. Ìjẹ́ pé ẹnikẹ́ni òfin ní pàtàgbára àní láti lè pẹ̀mí kó sì dárí mi mọ́, ẹnikẹ́ni òfin ní pàtàgbára àní láti mọ dá mi lẹ́mi mọ́. Ó òun bẹ́ẹ̀ òsì pé àní kémi kí mo jẹ ìdára káwọn kó sì mọ jẹ ìdára mi ní gbogbo ọ̀nà. Olúwa kún fún agbára sí lẹ́mìí mímọ́ rẹ̀ ní àtagbára mo béèrè fún wọn. Agbé wọ̀ mí lódìdí. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjọ jẹ́ wípé kí ni ní gbogbo ọ̀nà màmá jẹ́ ní ìdáláre lábẹ́ àkóso bó ti wù kó rí. Yẹn ni pé ẹnikẹ́ni tó bá pè mí lẹ́jọ́ láti dá mi lẹ́bi àbí láti ṣe mí níbi, òun fúnra ara rẹ̀ ní ọmọ ru ẹ̀bi àti ìdájọ́ yẹn, tí ó sì mọ lọ sẹ́wọ̀n, tí mo sì mọ padà wá sílé. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ jẹ́ ní ìdáláre ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́, tó bá tó pè mí lẹ́jọ́ láti dá mi lẹ́bi Láti dá ohunkóhun kan tí ń ṣe tèmi lẹ́bi àbí láti fẹ̀sùn kàn mí, òun fúnra rẹ̀ àní yóò mọ ru ìdájọ́ yẹn, àìjọ́ sì mọ lọ ẹ̀wọ̀n rẹ̀ pẹ̀lú. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkótó. Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé wa túbọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ju tàtí wá lọ. Ayé ayé mo béèrè fún àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sí Olúwa gbé wọ̀ mí. Àìlẹ́yìn tí wọ́n ti dá mi láyé tí kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́sẹ̀, Olúwa túbọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Olúwa ju tàtí wá túbọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Ẹnikẹ́ni yòówù kó tó bá tún dìde ìdájọ́ kan, àìtọ́ tún lè pèlè ẹjọ́ kan, àì láti fi dá mi lẹ́bi, àì láti dá ohun kó ṣe tèmi kan lẹ́bi, Olúwa, àìkí òun gbogbo fúnra rẹ̀, àìkó tó mọ bọ́ sínú ìdájọ́ ara rẹ̀, àìkó sì mọ bọ́ sínú ìdálẹ́bi ara rẹ̀, àìkó sì mọ lọ ẹ̀wọ̀n rẹ̀, àìní ìpinnu, àìní ìdájọ́ rẹ̀, àìkó sì mọ yí lòun gangan lórí rẹ̀. Bàbá, àìní iná agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo bèrè fún agbé wọn lódìdí. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ àkọ́tún ni mo bèrè fún agbé wọn lódìdí. Àìlẹ́yìn tí mo Ọlọ́run ti dá mi láre, Olúwa túbọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá tún dìde ìdájọ́ mìíràn, àìtó tún dìde ìpínlẹ̀jọ́ mìíràn, àìtó tún dìde láti ti dá mi lẹ́bi mìíràn, àbí ohunkóhun kan tí ṣe tèmi, Olúwa, àìkí òun gbogbo fúnra rẹ̀, àìkọ́ mọ orú ìdájọ́ ti ara rẹ̀, àìkọ́ sì mọ bó ti dálẹ́bi ara rẹ̀, àìkọ́ sì mọ lọ sínú arúgbó kan tó ń gan ti ṣèjọ fún ara rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbéwò mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbéwò mi lódìdí. Ohun tí mo sọ ni wípé àìkọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò ní ṣe àyè láti lè pè mí lẹ́jọ́ kankan mọ́, èyí tí ẹnikẹ́ni ò ní ṣe àyè láti lè jàre mi mọ́, èyí tí ẹnikẹ́ni kò ní sí láti lè dá mi lẹ́bi mọ́. Olúwa, ìsìnkú tí mo jẹ́ ìdáláre nígbà gbogbo ọjọ́ gbogbo. Olúwa, jẹ́ gbogbo ẹnikẹ́ni tó bá tún dìde àyè láti pè mí lẹ́jọ́, àyè láti fẹ̀sùn, àyè láti dá mi lẹ́bi, àyè òun gbogbo fúnra rẹ̀, àyè yọ̀bọ̀ bọ́ sínú àwọn tó gẹ́gẹ́ bá jẹ fúnra rẹ̀. Bàbá, kún mi fún agbára àti lẹ́mìí mọ́ ìtọ́ àti wọn lọ. Bàbá, kún fún lẹ́mìí àtàgbára àti wọn lọ. Àyè lẹ́mìí àtàgbára mo bèrè fún láti wọ̀ mí. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Júdà tẹ̀ wá lọ, á túbọ̀ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ sì fọ̀ jáde nípa jíjà tó dá Mọ́dékáì àti Ẹ́sítérì láre àti àwọn Júù, ètí wọ́n sì padà gba gbogbo tí ṣe ẹ̀tọ́ àti kóló àyẹ̀wò ẹ̀tọ́ wọn padà, ipò ọlá wọ́n wọnú ipò ọlá lọ, wọ́n da láṣẹ, wọ́n sì di onídàájọ́ òtítọ́ rere mìíràn. Olúwa, àní ìgbà ayé mi ó yá kó gba ìpadà rẹ pápátá. Ipò ọlá mi ó yá kí n bẹ̀rẹ̀ sí jọ́, kí n bẹ̀rẹ̀ sí kí n dé, kí n bẹ̀rẹ̀ sí dé, kí n dé, kí n wọ̀ bẹ̀ lọ báyìí. Ìṣelógo mi ó yá kó bẹ̀rẹ̀ fún mi báyìí. Àní àṣírí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ láti fún mi lọ báyìí nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, àní láti lẹ́yìn ẹ̀kọ́ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ìdáláre fún Mọ́dékáì, ìtọ́ pé wọn náà ti dá mi láre pẹ̀lú ìdálẹ́bi kò sí fún mi mọ́. Ó yá kọ́ mi fún agbára àti ẹ̀mọ́ rẹ̀, àní kí wọnú inú ògo mi lọ. Ìjọba mi, ipò mi, ó yá àní kó di gbígbà fún pápátá. Àní kí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ ní ipò mi gẹ́gẹ́ bí Mọ́dékáì ti bẹ̀rẹ̀ sí ní pàṣẹ ní ipò rẹ̀ ní ilẹ̀ àjèjì. Níbi gbogbo tí mo bá dé, àyíkọ́ bẹ̀rẹ̀ sí gbà mí fún rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún bàbá gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún agbára, kọ́ mi fún iná mi mímọ́ rẹ, àìníjú tàtẹ̀ wá lọ. Olúwa, kọ́ mi fún agbára, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, àìníjú tàtẹ̀ wá lọ. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ti fi jí rẹ̀ múlẹ̀ tó fi yé mi wípé àìní ìwọ ti dá mi láre, ìdálẹ́bi kankan kò ṣe fún mi mọ́. Àní náà tó ní orúkọ Jésù Kristi. Olúwa ti dá mi láre, àìní ìdálẹ́bi kankan kò ṣe fún mi mọ́ ní orúkọ Jésù Kristi. Èyí mo ṣe tẹ̀lé mọ́ bàbá, kọ́ mi fún agbára, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ ti wọ́n agbára tó fi jọrọ ní orúkọ Jésù Kristi. Àní kí bẹ̀rẹ̀ sí bọ́ sí ipò mi. Àní gbogbo tí mo bá wà, ipò ọlá, ipò àṣẹ, ipò ọba, àní kí bẹ̀rẹ̀ sí wọ ọbẹ̀ lọ báyìí. Àní kí bẹ̀rẹ̀ sí wọ orú ògo mi lọ́wọ́ ta. Àní àyẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí nínú ògo, àyẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí láti bọ́ ṣe rere, àyẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí láti bọ́ mú rere láti mú ṣe, àyẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí ní orúkọ Jésù Kristi. Àyè láti bọ́ ṣe ìdájọ́ tó dájọ́ òdodo rẹ̀, èyí jẹ́ pé yóò pọ̀ pa gbogbo tí ṣe ìmọ̀ àti ìdààmú ní gbogbo jẹ́ pápá dájọ́ ayé mi. Olúwa, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, àyè láti mọ yí gbogbo tí ṣe ìdájọ́ ibi pátápátá padà sí rere, èyí tí àwọn àyè bí wá ti ṣe ni. Olúwa, kọ́ mi fún agbára, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Olúwa, àyè gbogbo rẹ̀ àyè àyíkọ́ bẹ̀rẹ̀ sí di wíwá sí mi ṣe báyìí, àyè gbogbo iṣẹ́ rere báyìí, àyíkọ́ bẹ̀rẹ̀ sí di àṣeyọrí báyìí, àyè gbogbo àwọn àyíkọ́ bẹ̀rẹ̀ sí yọrí sí rere báyìí. Olúwa, àyè kọ́ mi fún agbára, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ọlọ́run ayérayé, bàbá mi mímọ́, àní ipò ọlá, ipò àṣẹ, ipò bàbá, ipò ògo mi rẹ̀. Ọ̀yà àní kí wọ́ bẹ̀rẹ̀ báyìí, àní kí bẹ̀rẹ̀ sí pàṣẹ kọ́ bẹ̀rẹ̀ sí jílò fún nípa agbára àti àṣẹ rẹ̀. Àní tó ẹ̀kọ́ rẹ̀ fi ti ìbúlẹ̀ pé ìwọ láti dá mi náà rẹ̀, ìdálẹ́bi kankan kò ṣe fún mi mọ́. Ó Àní mọ́ bọ́ọ̀lù gbogbo tí ń ṣe ìdálẹ́bi ṣe ọ̀yà àní wúwo kí bẹ̀rẹ̀ wọ́n yà pé kẹ́kún fàgbà àti lẹ́mìí mọ́ rẹ ọ̀yà kí wọnú ògo mi lọ pápátá, àní kí wọnú ìṣèlú mi pápátá, àní ipò mi, àní kó wọ kọ́ bẹ̀rẹ̀ sí wọ kí bẹ̀rẹ̀ sí lọ nínú ipò mi lọ báyìí, àní kí gbogbo kó tí gbà kan pátá kò síbi kankan, àní kí bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ọlá láti nínú ògo rẹ nítorí rẹ, àní kí bẹ̀rẹ̀ sí jẹ gàba lórí gbogbo tí ń ṣe tó àní kí jábá lórí gbogbo tí wọ́n lọ́rùn dá pápátá, àní kí bẹ̀rẹ̀ jẹ́ àkóso lórí gbogbo tí wọ́n dá pápátá, àní ògo ọlá àti wàkọ́ bẹ̀rẹ̀ sí gbé pápátá tí wọ́n pàṣẹ Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún agbára àti nẹ́mìí mímọ́ rẹ̀ ju tí àtẹ̀yìnwá lọ, wá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun nínú rẹ̀. Wò tí kò bá ṣe agbára àti nẹ́mìí mímọ́ Ọlọ́run nínú ayé Mọ́dékáì, Ẹ́sítérì, àwọn Júù ọ̀bàbọ̀ ìjẹ̀gbẹ́ parun, ṣùgbọ́n agbára Ọlọ́run alààyè nínú ayé wọn àti ẹ̀mí mímọ́ rẹ̀ ló sọ wọ́n di àpáta ìdìgbòlù. Tí ẹ pé tọ́ ẹnikẹ́ni tó bá kọlu afọ́tútù, ẹnikẹ́ni tó má sì kọlu àlòlóló, ó sọ wọ́n di iná àti ara jónirun. Ìjẹ́ pé gbogbo tí wọ́n bá jíjó orun ni wọ́n mọ̀ ju gbogbo wọn torí gbogbo tí ń ṣe ti di lọ́fà tí wọ́n fi borí Mọ́dékáì. Orí wọ́n gbé Mọ́dékáì, wọ́n gbé rọ̀ sórí igi tó fẹ́ so Mọ́dékáì rọ̀, àwọn ọmọ rẹ̀ pátápátá gbogbo wọn ni wọ́n kú dànù. Gbogbo àwọn tí Hámánì náà ti tún kó jọ láti máa pa àwọn Júù, gbogbo wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí di pípa nígbà tí ọjọ́ tí Hámánì gangan dá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, sọ mí di àpáta ìdìgbòlù nínú rẹ̀ pátápátá ju àti wọn lọ, sọ mí di iná àti ara jù nínú rẹ̀ pátápátá ju àti wọn lọ, láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jóru teru teru gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń ṣe àwọn ìka ẹni àwọn níbi ègún èpè àti májẹ̀mú ọ̀ràn. Ìjẹ́ pé ẹni kóhunkóhun kàbí ẹnikẹ́ni kan ò ní ṣí àyè láti lè dúró tọ̀ mí láti mọ ṣe ìdájọ́ àbí ìdálẹ́bi kankan fún mi àti fún gbogbo tí ń ṣe tèmi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́bi bí màá ti agbára ni mo béèrè fún ní àkótó Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́bi bí màá ti agbára ni mo béèrè fún ní àkótó Olúwa ní orúkọ Jésù gbé wọ̀ mí. Ju tí àtẹ̀wá ọ̀tọ̀ sọ mi jẹ́ àpáta ìdìgbòlù iná àti ara jòlù nínú rẹ̀. Àyè tí àtẹ̀wá ọ̀tọ̀ sọ mi jẹ́ àpáta ìdìgbòlù iná àti ara jòlù nínú rẹ̀ tó wá lọ. Àní ní ọ̀tún Olúwa jọ àtẹ̀wá ọ̀tọ̀ sọ mi jẹ́ àpáta ìdìgbòlù àti iná àti ara jòlù nínú rẹ̀ tó wá lọ. Àyè láti mọ kọlù, láti mọ lòlùlù, àyè láti mọ jòlù pátá, àní gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń ṣe àní ogun àwọn ìkànnì àwọn ilé búburú ni, gbogbo tí ń ṣe ègún èpè àti májèmú lọ gbogbo pátá, Ọlọ́run ayérayé ogun ẹ̀jẹ̀ gbogbo àníkó bẹ̀ sí di kíkọlù àti lóòlù pátá àti jóru tẹ́rù fún mi. Lórí àtọ̀ sọ́mi di àpáta ìdìgbò lóòlù pátá, àdìgbò kọ́ bẹ̀ sí di kíkọlù àti lóòlù àti jíjó tẹ́rù tẹ́rù fún mi sẹ́. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Àní kí gbogbo ogun tí pé ní ogun Sátánì àtàrí kérékéré, àní ègún èpè àti májèmú rẹ̀, ogun ẹ̀jẹ̀ àti ogun rẹ̀ ẹ̀jẹ̀ yòókù kò jẹ́ àìní orúkọ tó àwọn ìkànnì ìbílẹ̀ àìgbó kọ́ bẹ̀ sí di kíkọlù, àìkọ́ bẹ̀ ti di lọ́ọ̀lù tuurutuuru, àìkọ́ bẹ̀ ti di jóru tẹ́rùtẹ́rù, àní fún mi láì múlẹ̀ àpẹẹrẹ àṣẹ. Olúwa ẹ̀kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ ni mo bí máa gbé wọ̀ mí lójijì, àní dẹ́mi mímọ́ àti agbára ni mo bí máa gbé wọ̀ mí lójijì, àní láti mọ kọ́ láti mọ lọ́wọ́ lórí jẹ́ kékeré ní iṣẹ́ àti òdodo láti mọ jọ́ láti mọ ní àmọ́. Olúwa kún fún agbára àti dẹ́mi mímọ́ rẹ̀, èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo bí láti kọ́ máa gbé wọ̀ mí lójijì, èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ ni mo bí fún bàbá yà gbé wọ̀ mí lójijì. Tí mo wá bá ti yà kún fún ẹ̀mí àti agbára rẹ̀, sọ́mi di àpáta ìdìbò ní àti àlójú rẹ̀ ní ẹ̀tún lọ, láti mọ kọ, láti mọ lòlú, láti mọ dúró pátá, gbogbo ẹnikẹ́ni àìtó ṣèdájọ́ àì láti mọ sí dàmí, láti mọ dàmí lẹ́bi àbí ohunkóhun kóhun ti ṣe tèmi. Olúwa láti mọ kọ́, láti mọ lòlú, pé kì yóò tún ṣe ẹnikẹ́ni àti ó tún lè dìde ìdájọ́ mìíràn, àì láti mọ àti ṣe iṣẹ́ láti mọ dàmí lẹ́bi àti ebi àti gbogbo ti ṣe tèmi pátá. Bàbá kún fún ẹ̀mí mímọ́, ní akún bá gbàdá rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Káwọ́ méjèèjì sókè fún orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́mìí mímọ́ rẹ̀ nínú rẹ̀, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi, nítorí pé kíni ìwọ àníwọ̀ nìkan ṣoṣo lọ́lọ́run ẹ̀rù àti jìnnìjìnnì tó gbogbo tí ń ṣe ẹ̀rù jìnnìjìnnì gbogbo mi pàpàtà láì kù síbi kankan. Sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pátápátá, nítorí pé ìwọ ti dá mi láre, ìdálẹ́bi kankan kò ṣe fún mi mọ́. Gbogbo bí kíbi yóò kó tí wọ́n ti lè mọ kọ́ra àjọpọ̀ níbi ní búburú nípa mi. Àmúyó bí ọtí wáìnì dídùn máa ń tẹnu mọ́ gbọ́dọ̀ yẹn dẹ́. Àmúyó bí ọtí wáìnì dídùn ni kí wọ́n mọ mọ ìjà ara wọn, àjẹrun ni kí wọ́n mọ jẹrẹ ara wọn run, nítorí pé ẹnu wọ Ọlọ́run àlàyé lọ́sọ̀. Gbogbo bí kíbi tí wọ́n ti lè mọ mẹ́jọ mi lọ àbí tí wọ́n ti lè mọ gbé ṣiṣẹ́ ibi kan nípa tèmi, kí wọ́n mọ jì sínú kòtò Táwọn gangan bá fọwọ́ ra wọn gbé, àìkú wọn sì máa ń tẹsẹ̀ bọ́nú àwọn gangan táwọn bá dẹrẹ sí fúnra wọn, nítorí pé kí ni ẹnu wọ Ọlọ́run àlàyé ló sọ. Wọ́n tó bá lè rí àdúrà yẹn gbà, yóò ti dára jù. Ìdí ni wípé kí ni kò sí bí àwọn yẹn ti lè pọ̀ tó gbogbo gbà, ibikíbi yóò kó kí wọ́n lè wà lágbàáyé, tẹ́ bá kóra wọn jọ pọ̀ níbi nípa títí ẹ̀, nítorí pé ẹnu Olúwa ló sọ, wọ́n mú ẹ̀já ara wọn ní àmúyẹ, wọ́n sì jẹra wọn ní àjẹrun. Kọ̀ wá sí ẹni náà, ẹni yòówù kó wù kó jẹ́, tó bá lè rí àdúrà yẹn gbà, tí wọ́n bá lọ káàkiri láti mọ mú orúkọ rẹ káàkiri, láti mọ porúkọ rẹ níbi àbí láti mọ gbégbèsè ibi kan nípa rẹ, àti ẹni tí ń káàkiri o, àti ẹni tí ń ṣe kíni, tí wọ́n ń gbéṣẹ́ fún, tí wọ́n ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn àní wọn ò kú túẹ́túẹ́, nítorí pé gbogbo tí wọ́n bá ṣe, àwọn gan tìkára wọn ni wọ́n forí ara wọn rù. Ní kòtò ó ní wọ́n gbẹ́ kòtò, àwọn gan ni wọ́n ti sínú rẹ̀, wọ́n dà wọ́n sílẹ̀, àwọn gan ni wọ́n ti sára bọ̀. Ọlọ́run ló sọ, ènìyàn kọ́. So kò sí ni Ọlọ́run èsì sọ̀rọ̀ kọ̀rọ̀ kọ́ mọ́ wá sí ìmúṣẹ. So fi ìtara gbàdúrà yẹn. Ọlọ́run sọ bí díẹ̀ ẹ̀rù nínú rẹ̀, ìtújẹ́ pé kí ni ohunkóhun kan, agbára kágbára kan kì yóò tún sí mọ́ láti mọ̀ ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi, àbí láti mọ̀ dábì lójú, àbí láti mọ̀ dábì, àbí ohunkóhun kan ṣe tèmi, wípé kí ògo kó má ṣe jẹ́ lílò fún mi, kí ẹ̀rí rẹ̀ mi kó má ṣe mọ́ fara hàn mọ́. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àtàgbẹ́, sọ mi di ẹ̀rù ńlá àti jìjì dánù rẹ̀ pápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà dandan ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀ àkọ́tún ní mo bèrè fún agbèwọ̀ mi lódìdí. Olúwa ju tí àtẹ̀wọ́n láti bọ̀ kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àìríjọ àtẹ̀wọ́n láti bọ̀ kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀. Olúwa nínú rẹ̀, ìwọ Ọlọ́run ẹ̀rù àní àti jìnnìjìnnì náà, èyí tó gbé gbogbo tí í ṣe ẹ̀rù àti jìnnì gbogbo mi. Ọ̀yá àti bọ̀ kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀. Aṣọ mi di ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù lọ, àní jìnnìjìnnì tó ju gbogbo ẹ̀rù jìnnìjìnnì lọ, èyí tó gbogbo tí í ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní kì yóò ṣe ohunkóhun kó agbára kágbára kàbí ìmọ̀ kan àìtó tún lè dìde àní ṣe bí láti mọ̀ yọ bí láti mọ̀ yọ bí ibikíbi ó kò tó máa ṣe kóra àwọn jọ pọ̀, àní ibi ní gbogbo nípa tèmi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àmúyó bí ọtí wà nínú àní kó wọn mọ̀ ìjà wọn yó, àní gbogbo kíbi tẹ́ ti pé kóra àwọn jọ tí wọ́n kóra jọ bí àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àmúyó bí ọtí wà nínú àní kó wọn mọ̀ ìjà wọn àmúyó, àní jíjẹrú, àní kó wọn jẹra wọn ní àjẹrú, nítorí ẹnu wọ ọlọ́wà yẹn lọ́sọ̀ àní orúkọ Jésù rẹ̀ àti kọ́ mi fún agbára àti ìdẹ́mi mímọ́ rẹ̀. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni àti ẹnikẹ́ni yóò kó òun kọjá èyí tí ń bẹ náà àbí tí a bẹ lọ́wọ́, àní láti mọ sí gbégbèsè ibi kan nípa tèmi, àní kó mọ̀ ẹ̀sìn fún ara wọn ṣe yẹ pé kó mọ̀ tì sínú kòtò àgbà bá fọra wọn gbẹ, àní kí wọ́n sì mọ tẹ̀sán àwọn bọ́nú àwọn táwọn bá dẹ̀ sílẹ̀ fúnra wọn tí gbogbo agbára yìí tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù rẹ̀. Bàbá ọ̀yà kún mi fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mọ̀ rẹ̀, kún mi fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí sọ́mi di ẹ̀rú láti jíjọ́ ẹ̀rọ ìjà wọn pátá ńlá sọ́mi di ẹ̀rú láti rẹ̀ pátá jẹun lọ nítorí wọ́n láti dá mi láàyè bẹ́ẹ̀ni lálẹ́ bí kankan kò sí fún mi mọ́sẹ̀. Olúwa àríkẹ́ wa sọ mi kẹ́ni kí òun kó òun kó òun kó agbára kan ìdìgbé mẹ́gbẹ̀ẹ́ wọn kan àríkọ́ mọ̀ ṣe ṣí mọ́ láti mọ̀ ṣe ìdíwọ́ àbí jìnnà àbí àtakò fún mi, láti mọ̀ yọ mi lẹ́nu, láti mọ̀ láti mọ̀ takò, láti mọ̀ yọ ogbó ṣe èmi lẹ́nu mọ́, àbí láti mọ̀ takò ogbó ṣe tèmi tí ṣe rere, àbí láti mọ̀ ní ẹ̀rẹ̀rẹ̀ ayọ̀, àbí láti mọ̀ ní orí ọpẹ́ lẹ́nu mi lórí gbogbo tí ṣe rere pátá. Bàbá kún mi fún agbára rẹ ní ọ̀tún, ẹ̀yà kún fún ẹ̀mí rẹ ní ọ̀tún, àtúbọ̀ kún mi fún àkọ́tún agbára sílẹ̀ mímọ́ rẹ ṣe, àtúbọ̀ kún fún agbára sílẹ̀ mímọ́ rẹ ní ọ̀tún ayé bàbá, àtúbọ̀ kún mi fún agbára sílẹ̀ mímọ́ rẹ tuntun àti wọn lọ́sọ̀ ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ní obìnrin agbóhùn lódìdí, èyí dẹ̀mí mímọ́ àti agbára ní obìnrin agbóhùn lódìdí. Aṣọ mi di ẹ̀rù láti jìnnà láti wà lọ, ìjẹ́ pé ohunkóhun agbára kò gbìmọ̀ kí ìmọ̀ ẹnikẹ́ni kò ní lè ṣe àyè láti mọ pẹ̀lẹ́ ní òjò àbóyọ lọ́dà àbóyọ nára àní fún mi àbí fún ohunkóhun kan tí ṣe ti tèmi, àyè láti mọ pó, láti mọ ṣẹ́gun, láti mọ tẹ̀wọ́n, láti mọ tẹ̀wọ́n pa, àyè láti mọ mú kí wọ́n mọ mú ẹ̀já wọn ní àmúyọ kí wọ́n sì mọ jẹ́ lájọ, àyè kí wọ́n mọ jì sínú kòtò àgbà fúnra, kí wọ́n sì mọ bọ́, àyè kí wọ́n sì mọ tẹ̀sán àwọn bọ́nú àwọn tí wọ́n bá lè ṣe. Bàbá kún mi fún ẹ̀mí àtàgbàdà sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀kọ́ àti àti lọ, àìnígbàgbọ́ ní gbogbo ọjọ́ ayé bí yóò kúlẹ̀ wà, àìní orúkọ Jésù wà kún fún ẹ̀mí àtàgbàdà rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjẹ́ nínú ẹ̀kọ́ pátá. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ológo rè Olúwa gbògo mi fún mi, lólórí yẹn kọ. Èmi ológo rè Olúwa gbògo mi fún mi. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fọ́mọ wọn. Àwọn kan ti ṣìkà, wọ́n ti gbògo mi fáyà wọn o. Èmi ológo rè Olúwa gbògo mi fún mi. Àní èmi ológo rè o, mo ṣetán mo gbògo mi padà o. Èmi ológo tí mo lògo rè o, mo ṣetán mo gbògo mi padà o. Lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kí ó lè wá, mo gbògo mi padà o. Níbikíbi yòówù kí a lè kó pamọ́ sí, mo gbògo mi padà o.
Ibikíbi yòówù kí a lè kà mọ́ lórúkọ Jésù, gbogbogbò mi padà o, nítorí èmi ológo rẹ o, mo gbogbo mi padà o. Àní èmi ológo rẹ o lórúkọ Jésù, gbogbogbò mi padà o. Káwọ́ méjèèjì sókè porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àní èmi tí mo ní ògo, tí mo ní nǹkan ni mo gba nǹkan mi padà, mo fẹ́ gba nǹkan mi padà. Iná mi mímọ́ àti agbára rẹ láti lè gbà padà àti ó sì mọ jí lò fún mi láì mú ìnira kankan dání. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún ọba, ó yá gbé wọ̀ mí lójijì. Àjùlọ bàbá, ní orúkọ Jésù Kristi, mo béèrè fún iná mi mímọ́ àkọ́tún àti ó yá gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún agbára rẹ ní àkọ́tún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Àní mo béèrè fún àkọ́tún àti lẹ́yìn bàtà ní ọ̀tún lójijì, ní àkọ́tún yá gbé wọ̀ mí lójijì. Bàbá, àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, àní gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ìgbéga mi, àyè mi ṣe ọ̀yà àìkó di gbígbà fún pátá láì mú ní àkàkà dání. Nítorí pé èmi orí nǹkan, àní ni mo fẹ́ gba nǹkan mi padà, àní mo ṣe láti máa lo iná mi mímọ́ àti agbára rẹ, àní agbára àti iná mi mímọ́ rẹ, àní láti lè gba gbogbo ẹ̀ padà láì kó síbi kan ní orúkọ Jésù. Ní àtúntò ya gbé wọ̀ mí lódìdí, ní àkọ́tún ya gbé wọ̀ mí lódìdí, àní àkọ́tún ya gbé wọ̀ mí lódìdí. Bàbá, àní èmi ológo ní ògo, àní mo fẹ́ gba ògo, mo fẹ́ lògo mi padà láti ọ̀kọ̀. Bàbá, kún mi fún agbára àti iná mi mímọ́ rẹ. Olúwa, kún mi fún àkọ́tún agbára àti iná mi mímọ́ rẹ, àní láti lè gba gbogbo tí ń ṣe ògo mi padà sẹ́, àní láì kó síbi kankan, láti lè gba gbogbo tí ń ṣe ògo mi padà, àní láì kó síbi kankan. Bàbá, kún mi fún agbára àti iná mi mímọ́ rẹ, àní kún mi fún agbára àti iná mi mímọ́ rẹ, àjọ kún mi fún agbára àti iná mi mímọ́ rẹ. Èmi àní mo bẹ kún fún agbára àti iná mi mímọ́ rẹ, nítorí pé ìwọ, àní ìwọ ni Ọlọ́run, kò sí Ọlọ́run kankan mìíràn mọ́. Ó yá, kún fún agbára àti iná mi mímọ́ rẹ. Ayérayé, iná mi mímọ́ àti agbára rẹ lọ́yà gbé wọ̀ mí lójijì. Olúwa, àní gbogbo tí ṣe ògo mi, àní ìpè mi, àyọ̀mọ́ mi, ilẹ̀ mi, iṣẹ́ rere mi, ire gbogbo pátá, àní gbogbo ṣe iṣẹ́ mi àti àwọn kọ́sọ́mọ̀ àti iṣẹ́ ayọ̀ mi. Olúwa, àní gbogbo kó ti gbé wà pátá láì kò sí mi kankan. Olúwa, kún fún agbára àti iná mi mímọ́ rẹ. Ìwọ láti dá mi láre, ìdárí kò sí fún mi wọ́n. Ọ̀yá, agbára àti iná mi láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire mi, ilẹ̀ mi, àṣírí wọn, ọ̀yá gbé wọ̀ mí lójijì, ọ̀yá gbé wọ̀ mí lójijì, ọ̀yá gbé wọ̀ kó ti gbà pa fún kó sì mọ jílò fún nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpè mi, àní kó ti gbà fún pátá kó sì mọ jílò fún nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn múni àkàndá ni ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti ibùdó ẹ̀mí gígùn àti ìjẹra ní orúkọ kó ti gbà kó sì mọ jílò fún pẹ̀lú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn ìgbà tá a dá Mọ́dékáì Ẹ́sítérì láre àtàwọn Júù gbọ́, a fi Mọ́dékáì jẹ igbákejì ọba, a fi Ẹ́sítérì ṣe lórí ilé Hámánì. Ẹ́sítérì náà tún wá gbé ilé Hámánì, ó tún gbélé Mọ́dékáì lọ́wọ́ pé kó máa ṣe lórí ilé Hámánì. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn Júù tí wọ́n bẹ ní dákó lọ nígbèkùn, wọ́n á tún jẹ́ nítorí pé kíni wọ́n ń jèrè ìlú yẹn. Ó wá dàbẹ́ ni pé wọn ò sì ní gbèkùn, wọ́n wà ní ìlú àwọn tìkára wọn. Ohun tó bá wù wọ́n ni wọ́n sì yẹ pé wọ́n tún jèrè ìlú tó kó wọn ní ìgbèkùn. Orúkọ Jésù lẹ́mẹ̀ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ jèrè tí sì mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító àníṣẹ́kọ̀ àní àkùnwọ́dà sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ tí ayé kò ní ṣí láti gbà. Débi pé àmúyẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Wó tó bá kà síwájú, ó rí wípé àwọn kan bẹ tí wọ́n ṣe jù, nítorí wípé Ọlọ́run ti dá wọn láre tí ó sì kún fagbára tí wọ́n bẹ̀rẹ̀ sí jèrè rẹ̀. Àwọn èèyàn sì padà lọ darapọ̀ mọ́ wọn láti mọ̀ sọ wípé àwọn náà Júù làwọn nígbà tí wọ́n ṣe Júù. Olúwa, kọ́ mi fún agbára àti lẹ́mìí mọ́ rẹ, àní ìkí bẹ̀rẹ̀ sí jèrè àwọn kìí ṣe kórè ayọ̀ ètò fún ọ̀pọ̀lọpọ̀ bùkún, ìgbéga àti ìṣòro àdọ́là rẹ ní ànító ní àìṣẹ́kù tó bẹ̀ jẹ́ ìkòní sí láti gba ti gbogbo agbára tó fi jọ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára jùlọ, iná mi mímọ́ àti agbára rẹ ní àkọ́tún mo bèrè fún agbègbè mi dídí. Àyè tuntun bá gbọ́ ọkọ mi fún agbára àti iná mi mímọ́ rẹ. Àyè tuntun bá gbọ́ ọkọ mi fún agbára àti iná mi mímọ́ rẹ. Àyè tuntun bá gbọ́ ọkọ mi fún iná mi mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Àní èrè ayọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító ní àìṣẹ́kọ́ lẹ́ni àkùnrin sílẹ̀, èyí tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ẹwà, ìgbéga, ìjọlẹ̀ ìdáláre rẹ, ẹ̀bùn rẹ bùkún láti òkè wá. Àní tó bẹ̀ jẹ́ ìkòní sílẹ̀ ìgbà ní orúkọ Jésù, kí bẹ̀rẹ̀ sí jèrè, kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ yẹn. Àní kí bẹ̀rẹ̀ sí jèrè, kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ yẹn. Àní kí bẹ̀rẹ̀ sí jèrè, kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ ní gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Olúwa, kún mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ. Àní orúkọ Jésù, ọ̀yà kún mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ. Àní kí bẹ̀rẹ̀ sí ní jèrè ayọ̀, àní kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àní lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ìṣẹ́lẹ̀ ìṣẹ́kù tó bẹ̀ jẹ́ ìkòní sílẹ̀ gbà ìjèrè ayọ̀ Àti ìkórè ayọ̀ èyí tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo ọlá àti wàtí gbogbo ṣiṣẹ́ burú ẹ̀bùn pé láti gbé àṣẹ kò àdébí pé àmúyẹ ọ̀pọ̀ àwọn ènìyàn àní wọ́n tún mọ̀ jàǹfààní tí ayé tí wọ́n ló ti mọ̀ gbà yípadà rere, àní láti mọ òrìn lójó, láti mọ ìyìn Ọlọ́run, láti mọ gbé nínú ìfẹ́ rẹ. Bàbá kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ. Èyí dẹ̀mí mímọ́ àti agbára tí ó kọ́ ni mo fi fa gbé wọ̀ mí lójijì. Èyí dẹ̀mí mímọ́ àti agbára tí ó kọ́ ni mo fi fa gbé wọ̀ mí lójijì. Èyí dẹ̀mí mímọ́ àti agbára láti kọ́ ni mo fi tó pé wọ́n láti dàmí láì àní kò sí dàmí kankan fún mi mọ́. Bàbá kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́ni orúkọ Jésù.
Olúwa kún fún ẹ̀mí.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní à ń jáde nínú oṣù kẹfà àkọ́kọ́, à ń wọnú oṣù kẹfà kejì lọ, èyí tó jẹ́ abala kejì nínú ìdá méjì ọdún. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ìwọ sá ti dá mi láre, ìdálẹ́bi kankan kò sí fún mi mọ́. Ó yá, àní fi mú ayé mi kó pátápátá kúrò ní ìsàlẹ̀ láti lọ mọ fọ̀ nínú ògo, láti mọ fò nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ pàṣẹ nínú ògo ní gbogbo ọ̀nà, níbikíbi yòówù kó wù tí mo bá wà. Àní ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún àwọn èrè tó lógo tó ga tó tóbi jọ, èyí tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn, tí etí ọ̀gbọ̀nrí tó jó òrìrí tẹnu òròrí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ olùdáláre àní olùṣelógo, ìwọ tá sì dàbí láre, ìdálẹ́bi kankan kò ṣe fún mi mọ́. Ó à ń palẹ̀ mọ́ láti jáde kó nínú oṣù kẹfà àkọ́kọ́ wọnú oṣù kẹfà kejì lọ, àyè tí ń ṣe abala kejì nínú ọdún 2024 yìí. Bàbá, àní gbogbo tó fi jẹ gbogbo agbára tó fi jọ lọ́run, gbogbo tó fi jọ lọ́run ni ní orúkọ Jésù Kristi pátápátá. Ìyàfi mímú kò ní ìsàlẹ̀, àyàmú wọnú ògo pátápátá lọ, àyíkébẹ̀ sí ní fọ̀ nínú ògo, kébẹ̀ sí pàṣẹ nínú ògo, àbí kébẹ̀ sí gbilẹ̀ nínú ògo, àbí kébẹ̀ sí ṣe gbogbo nínú ògo. Ayé mi, àṣẹ mi, ilé ọ̀dọ́ gbogbo ṣe tẹ̀lé akọ́bẹ̀ sí fọ̀ nínú ògo. Olúwa, àní bọ̀kọ́ rẹ láti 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 lọ́kọ̀ rẹ, àyíké bó ti ṣe tó bẹ́ẹ̀ akọ́bẹ̀ sí pátápátá, àyè láti ní ògo rẹ wà. Bàbá ọ̀yà, àní kún fún àwọn ẹ̀yà pẹ̀ jẹ́ agbára nínú ayé mi. Àní bọ́ ṣe palẹ̀mọ́ láti jáde kúrò nínú oṣù kẹfà àkọ́kọ́ ni, àní wọnú oṣù kẹfà yóò tó ṣe ìdá ìkejì ọdún ni. Olúwa, àní ẹ̀rẹ́ ayọ̀mí tó lógo tó ga tó tóbi tó dẹ̀gbẹ́ tó lójú wọn, èyí tí etí ọ̀gbọ́n tó jòrò tẹnu òrùlé, àìkọ́ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní ayé mi. Àní ẹ̀rẹ́ ayọ̀ tó ga jọ tó tóbi tó lógo tó dẹ̀gbẹ́ tó lójú wọn, èyí tó jó tí ọ̀gbọ́n tẹnu òrùlé, àkọ́ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní ayé mi. Àní bá ṣe ń jáde nínú abala kìíní tí oṣù mẹ́fà àkọ́kọ́ táwọn ọ̀nà abala kejì ọtí oṣù kẹfà kejì, èyí tí ó parí ọdún ní orúkọ Jésù Kristi. Gbogbo tó fi gbogbo agbá tó fi yà fi ṣe àṣepẹ̀lú fi ṣe àṣepẹ̀lú ayé mi, ẹ̀yà fi mú ayé mi kúrò ní ilẹ̀ pátápátá, ẹ̀yà lọ́mọ fọ nínú ògo. Ìwọ sá sì dàbí láàrin ànídàlẹ́bí kankan sí fún mi, ẹ̀yà fún gbogbo agbára tó gbogbo tó fi jọ lọ, ẹ̀yà fún mi kúrò ní ilẹ̀ pátápátá, ẹ̀yà mú fọ ní kíbẹ̀ sí fọ nínú ògo, àyíkíbẹ̀ sí pàṣẹ nínú ògo, àyíkíbẹ̀ sí nínú ògo bọ́ nínú ògo. Àìrèrè àyọ̀tọ́ga tó lógo jùlọ, èyí tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn ni, èyí tí etí ọ̀gbọ́n tó jó òròrí tó jó òrìrí tẹnu òròrí, àìkọ́bẹ̀ ṣẹlẹ̀ nínú ayé mi, àìkọ́bẹ̀ ṣẹlẹ̀ ní gbogbo agbára tó fi jọ lọ́rùn, àìkọ́bẹ̀ ṣẹlẹ̀ nínú ayé gbogbo agbára tó fi jọ lọ́rùn.
Ṣẹlẹ̀ ní ayé mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí pé ìwọ lọlọ́run, lẹ́yìn rẹ ìwọ náà tún ni. Ọ̀yá, ànítẹ́ ní gbogbo ọ̀nà, ògo ayé mi àti tí àwọn ìran ìṣáájú tó yẹ kí wọ́n lò tí wọ́n ò lò títí tí wọ́n fi kú ni, gbogbo ẹ̀ tó kó di lò fún mi sẹ́. Ìwọ Ọlọ́run nìkan ló lágbára láti ṣe. Ìwọ láti dá mi láre, ìdálẹ́bi kankan kò sì ṣe fún mi mọ́, àti ògo mi àti tí àwọn ìran ìṣáájú tí wọ́n ti lọ, tí wọ́n ti kú, tí wọ́n yẹ kí wọ́n lò tí wọ́n ò rí lónìí. Ọlọ́run, nínú ìran mi gbogbo ẹ̀, ọ̀yà àjọkọ́ bẹ̀rẹ̀ ti di lílò fún mi nítorí ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, ìwọba tí ohunkóhun kan wà tí ó ṣòro fún láti ṣe, ìwọba tí kò lè tí kì í ṣàṣetì, ìwọba tó dágbára lórí gbogbo, ìwọ sá ti dàbí láre, àìnídàálẹ́bi kankan kò ṣe fún mi mọ́. Èyí tí ni mo ṣe kó o ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, èyí tó jẹ́ pé àìwọ̀ dá láre, ẹni tó dá lẹ́bi ò ṣe, ìwọ tí ẹni tí ó ṣe ó ṣe, àìwọ nìkan ló lè ṣe, kò sẹ́nìkan tó lè ṣe. Àti Ògo mi àti ògo táwọn ọ̀ràn ìṣáájú ni ètò yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kó ní bàbá ní orúkọ tó yẹ gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di lófin báyìí. Ó yẹ àní gbogbo ẹ̀tọ́ kọ́ bẹ̀rẹ̀ sí di lófin báyìí. Ọlọ́run ayé rẹ ti gbogbo agbára tó fi jọ́ lọ́run ni, àti gbogbo ẹ̀ tó fi jọ́ lọ́run ni, àti gbogbo tó fi jẹ́ mi, nítorí pé ìwọ sá ti dá mi láre, àní ìdálẹ́bi kò ṣe mọ́. Ó yá gbogbo àwọn ògo wọ̀nyẹ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di lófin mi sí àní àti ògo ti tèmi gangan àti táwọn ọ̀ràn ìṣáájú ni ètò yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kó ní bàbá àní gbogbo ẹ̀tọ́ bẹ̀rẹ̀ sí di lófin sí ti gbogbo agbára tó fi jọ́ lọ́run ni. Ó yá fi àjùlọ àti tóbi agbára rẹ hàn sí Ọlọ́run ayérayé lórúkọ gbogbo àwọn ògo wọ̀nyí kọ́ bẹ̀rẹ̀ sí di lófin sí ní gbogbo ọ̀nà, ní gbogbo àwọn kọ́ bẹ̀rẹ̀ sí di lófin sí gbogbo agbára tó fi jẹ́ gbogbo àwọn ògo wọ̀nyí kọ́ bẹ̀rẹ̀ sí di lófin sí àyè ayé mi àní kọ́ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ọ̀tun ògo tuntun lójoojúmọ́ ní orúkọ Jésù. Àní gbogbo àti ògo mi àti ògo àwọn ọ̀rọ̀ ìṣàjọ ẹ̀kún òrò tí wò lónìí àti orúkọ bàbá àní gbogbo orúkọ Jésù Kristi gbogbo agbára tó fi jẹ́ lọ́nu gbogbo tó fi jẹ́ àní ògo wọ̀nyí kọ́ bẹ̀rẹ̀ sí di lófin sí àti gbogbo agbára tó àjẹ́ gbogbo àwọn ògo wọ̀nyí kọ́ bẹ̀rẹ̀ sí di lófin sí kí àjùlọ rẹ̀ gbogbo àwọn kọ́ bẹ̀rẹ̀ sí di lófin sí ìjọba ìwọ ti dá mi láre sẹ́ àní ìdálẹ́bi kan kò sí fún mi kankan, ẹnikẹ́ni ò tún ní àṣà àtàgbà kan láti pè mí láti dá mi lẹ́bi mọ́. Ìdí mo ṣe pé olú gbogbo agbára tó fi àní ògo mi àti àwọn ọ̀rọ̀ ìṣàjọ ẹ̀kún òrò tí mo rí lónìí gbogbo ẹ̀ pàpàtà àyè ọba kò di lófin pàpàtà ní orúkọ Jésù gbogbo ẹ̀ kò di lófin pàpàtà gbogbo agbára tó fi jọ́ lọ́run.
Ó di lílò fún mi pátápátá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi oníkan ni mò ń sọ̀rọ̀ tí mò ń pàṣẹ. Ẹ gbọ́, gbogbo tí ń ṣe ògo mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, èrè ayé mi, ìpín mi, ẹ̀tọ́ mi. Ibi tẹ́ wà kọ́ ló jẹ mí lógún. Ọwọ́ ẹni tẹ́ wà kọ́ ló jẹ mí lógún. Ibi tá a kàn yín mọ́ yẹn kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo lọ́kàn mi, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi. Ìtọ́kàn mi nìyẹn. Ẹ kúrò níbikíbi yóò kó òwú kẹlẹ̀ wá, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi. Nítorí pé èmi ò ní nǹkan tí mo ní yín ni mo bá yín sọ̀rọ̀. Mo pálàṣẹ ni mi ò dá lábàá ní orúkọ yìí tó pé a ti pè mí ní ọmọ aláṣẹ, ọmọ aláṣẹ lèmi sì ń ṣe. Àní ọmọ Ọlọ́run, ajogúnlówó Ọlọ́run, ajogún Ọlọ́run, ẹyinjúlówó Ọlọ́run àti àjùmọ̀jogún ní Jésù Kristi. Àní mo pálàṣẹ fún yín ni ní orúkọ ti Jésù Kristi, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi.
Ẹ máa padà sínú ayé mi.
Ẹnikẹ́ni yòówù tó bá pẹ̀lú ní ìdíwọ́, ìdènà àbí àtakò fún yín láti mọ́ sí kẹ́ mọ́ ọ̀sán, ẹ kọlù wọn, ẹ lọ lóló, ẹ rú wọn tútù.
Ẹnikẹ́ni yòówù ní orúkọ Jésù. Olúwa kọlù ẹ lọ lúwa ní orúkọ Jésù.
Agbórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù. Orúkọ Jésù Kristi.
Èmi ológo tó ní ògo àyín ni mò ń sọ̀rọ̀ o.
Ológo ni mo sọ̀rọ̀.
Ẹ gbọ́, gbogbo tí ṣe ògo ayé mi, gbogbo tí ṣe àyẹ̀mọ́ mi, gbogbo tí ṣe ìṣẹ̀dá mi, àní gbogbo tí ṣe ìṣeré ayé mi pápátá, àní gbogbo tí ṣe ìgbéga mi, ìbùkún mi, ó ibi tẹ̀ wà kọ̀ọ̀kan mi o, àní ẹwú bí ọ̀dọ́ tẹ̀ wà kọ̀ọ̀kan mi o, àní ibi tá a kàn mọ́ kọ̀ọ̀kan mi sẹ̀, òun kan ṣoṣo tó kàn mí ni wípé àní ẹ padà sọ ìbẹ̀bẹ̀ sí ìdílé òfin mi sẹ̀.
Gbogbo tí ń ṣe ògo ayé mi, gbogbo tí ń ṣe àyànmọ́ mi, gbogbo tí ń ṣe àṣeyọrí mi, ìbùkún mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, tí a kò mọ́ kọ̀ọ̀kan mi, ẹ padà sọ́dọ̀ ẹ bẹ̀rẹ̀ sí lílò fún mi.
Ìjọ pé èmi ò ní nǹkan tó níyìn ni mò ń sọ̀rọ̀ tí mò ń paláṣẹ ní orúkọ Jésù àní ẹ padà sọ ìbẹ̀bẹ̀ sí ìdílé òfin mi.
Ní Jésù padà sọ́dọ̀ mi.
Ìdí mo ṣe paláṣẹ àní bí yòókù wá ẹ kúrò ní bẹ́ẹ̀ báyìí ní orúkọ Jésù, ẹ padà sínú ayé mi.
Ọwọ́ ẹni yòówù ó yẹ kúrò níbẹ̀ bàbá.
Ọwọ́ yòókù àní ẹ kúrò ní bẹ́ẹ̀ padà sínú ayé mi.
Ó yẹ padà sínú ayé mi.
Àní ẹnikẹ́ni yòókù tó lè mọ̀ lọ àní ẹ kúrò ní bẹ́ẹ̀ padà sínú ayé mi ní orúkọ Jésù. Mo paláṣẹ ọ̀yà àní ẹ dìlò fún pápátá nípa agbára àtàṣe lọ, ẹ padà sínú ayé mi, ẹ kẹ́sì dìlò fún ní orúkọ Jésù.
Ó lílò fún mi, ẹ padà.
Àní ẹ padà sínú ayé dìlò fún ní orúkọ Jésù. Àní Ọlọ́run ti dá mi láre, ìdálẹ́bi kankan kò ṣe fún mi mọ́. Ìdí mo ṣe paláṣẹ, ìjẹ́ ẹni kan wà bí òun kan wà bí tó lè mọ̀ pé àní ìdíwọ́ àbí dènà fún yín, ó yá ẹ kọlù, ẹ lọ lóló, ẹ rún wọ́mwọ́mọ́. Àní gbogbo bí kébì yóò kọ́ ká lè gbé pápátá, àní ẹ dàbẹ̀rù, ẹ fọ́ bẹ̀rù, ẹ lọ lóló. Bọ́ paláṣẹ ní orúkọ Jésù Kristi. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi kọ́ ọmọ aláṣẹ lèmi ṣe kébì kan ṣe gbogbo ti ṣe ọwọ́ lọ́wọ́ rẹ̀. Àní mi paláṣẹ ní àní gbogbo nǹkan tó bá fẹ́ tó lójú ọ̀nà yẹn àbí tó bá sì ìdíwọ́ fún yín láti igbó kọjá láti padà sínú ayé mi kó sì kẹ́ ti jùlọ fún mi. Nítorí pàṣẹ dàmí láàrin ní orúkọ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, ìdálẹ́bi kò ṣe fún mi mọ́. Mo pàṣẹ ní orúkọ ṣe ẹ kọlù ẹ lọ ẹrú wọn lómú. Àní ẹ padà sọ gbogbo tí ń ṣe ògo eré ayé mi gbéga mi ẹ̀ tó bá ti pè mí ẹ ti jùlọ fún pátá ní orúkọ Jésù. Àní ẹ padà sọ ìmọ̀ paláṣẹ mi òdàlàbà, àní ẹ jùlọ fún pátá ní orúkọ Jésù. Àní ẹ padà sọ mi ẹ jùlọ fún pátá ní orúkọ Jésù. Àní ẹ jùlọ fún pátá ní orúkọ Jésù. Àní láì mú nira kọ́dá mọ paláṣẹ ní àní ẹ padà sọ ayé mi sẹ gbogbo tí ń ṣe ògo eré ayé mi gbéga mi àṣeyọrí ìrẹ̀rẹ̀ mi wá gbogbo àní ẹ jùlọ fún ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní ẹ gbọ́ mọ paláṣẹ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run aláyè gbogbo tọ́nà dá pátá ẹ kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ àti pè mí wá, ẹ lọ́mọ gbà wá fún mi tèlé tèlé. Àní ọmọ gbà fún mi láì kò síbi kankan.
Kọjá lọ síbẹ̀.
Àní ọmọ gbà fún mi tèlé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pè mí.
Ó yẹ lọ máa gbà fún mi.
Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run aláyè ohun gbogbo tí ọ̀nà dá pátá àní gbogbo bí tí ẹ̀tọ́ mi àìpè mí wá, ẹ kọjá lọ síbi ẹ lọ́mọ gbà fún mi tèlé tèlé ní orúkọ Jésù Kristi.
Tèrè tèrè gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi. Fún mi bàbá. Gbogbo tí ẹ̀tọ́ àti pé mi.
Ẹ lọ́mọ gbà fún mi tèlé tèlé ní orúkọ Jésù Kristi.
Ẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ máa gbà fún mi tèrè.
Ẹ lọ́mọ gbà fún mi tèlé tèlé ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ẹ kọjá lọ kẹ́ lọ máa gbà.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kí wọn láti máa jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ̀rí rere ayọ̀ ògo mi, ẹ̀ akọ́bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Nítorí pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bímọ láti kọ́ nípa tèmi, àtìlẹ́yìn Ọlọ́run láti ṣìnà láti kọ́ nípa tèmi, ètò sì fi di irú ẹ̀ tó sì dá mi lójú pé bẹ́ẹ̀ ni orúkọ sí ẹnikẹ́ni tó sì lè yí padà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ
Ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù.
Ẹ gbọ́, àní mo tún tẹnu mọ́, mo tún pa láti mo tún rẹ ilé sí gbogbo ẹ̀yin tí ṣe áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi.
Gbogbo iṣẹ́ áńgẹ́lì
Àní ẹ̀bẹ̀ tí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Ìtorí pé àti kọ́ nípa tèmi pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ wà ní ti tèmi nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àtìlẹ́yìn láti sọ́dọ̀ wà ní tèmi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Kò sí àníkẹ́ni tó sì lè yí padà. Èyí tí tọ́lọ́ sì dá mi láre tí ò sí ẹni kí olùtẹ́ kó sì dá lẹ́bi kankan fún mi mọ́. Ọ̀yá, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Ẹ̀rí rírà ayọ̀ mi tó ga tó lógo tó tóbi jẹ́ tọ́lẹ̀ pé torí akọ́bẹ̀rẹ̀ àtàkókò yìí lọ. Ìyẹn ní pé àní ògo ayé mi ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí búyọ ju bó ṣe búyọ lọ, àìkọ́ bẹ̀rẹ̀ sí tàn bó ṣe tàn lọ, kọ́ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, àní ṣe rere ayọ̀ mi ẹ̀kọ́ bẹ̀rẹ̀ pọ̀ bàtà ju àti wá lọ.
Orúkọ Jésù ayé mi kó bẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí tàn, kó bẹ̀rẹ̀ sí gbìnlẹ̀. Iṣẹ́ rere ayọ̀ mi kó bẹ̀rẹ̀.
Ẹ̀rí ayọ̀ kọ́ bàtà yìí rere mọ́ pátá kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe pátá rẹ̀ kó sì kankan.
Ẹ̀rí rere ayọ̀ mi
Àní gbogbo ọ̀nà ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí gba ìgbéga ju àti wá lọ ní orúkọ Jésù Kristi.
Olúwa gbogbo ọ̀nà ayé mi kó bẹ̀rẹ̀ sí gbàgbéga. Ní orúkọ Jésù, áńgẹ́lì
Ẹ̀yà ń gẹ̀ lóní sẹ́ onílẹ̀ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ tí a mi fún mi sẹ́, àyẹ̀ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tí a mi fún mi sẹ́. Àní kò sí ìdíwọ́ àti dènà ìdájọ́ kankan mọ́, ìjọba pé Ọlọ́run ti dá mi láre, ìdálẹ́bi kan kò ṣe fún mi mọ́sẹ̀.
kọ́ mi láti
Ọ̀yá, àní bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tí a mi fún mi. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìrànlọ́wọ́ tó ta ju gbogbo ìrànlọ́wọ́ lọ láti ibi mímọ́ wá, àyà kẹbẹ̀rẹ̀ sí nígbà àtìlẹ́yìn tó ju gbogbo àtìlẹ́yìn ní gbogbo lọ títí lọ́yà kẹbẹ̀rẹ̀ sí báyìí ṣiṣọ́ ní wàhálà ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí gba tẹ̀síwájú rere, iṣẹ́ àti ọ̀nà mi àti gbogbo ṣe tèmi kọ́ bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú àbọ̀ rere, àkọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo àti wá lọ, kọ́ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo àti wá lọ, àkọ́ bẹ̀rẹ̀ sí ṣe ibẹ̀ ṣe rere àti wá lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè.
Olúwa kó bẹ̀rẹ̀ sí ayé mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú rere. Olúwa kó bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo. Kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo àlàyé. Ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí wọnú ògo lọ.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ti dá mi láre, ìdálẹ́bi kankan kò sí fún mi mọ́. Èmi ò sí nínú àwọn tí yàn ń yọ lẹ́nu, tí yàn ní lára mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ múra kankan kankan lójoojúmọ́ wípé ẹ kò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi fún ní ibi. Èmi ò dá lábàá o, mọ́ pálàṣẹ ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà sì fi ti múlẹ̀ pé ilẹ̀ gbígbẹ làwọn ọlọ́tẹ̀ gbé, ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ kẹ́ lọ ṣègbè níbẹ̀. Gẹ́gẹ́ bí Hámánì ṣe run dànù òun àtàwọn ọmọ rẹ̀ lórí ọ̀rọ̀ Mọ́dékáì, ọ̀yá ẹ̀yin náà ẹ run dànù àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àìní gbogbo ọ̀nà, ọ̀yá ẹ ṣègbè. Ìjọba ti fìdí rẹ̀ pé oṣù àtàjọ gbọ́dọ̀ wà láàyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀jẹ̀ ìpera ẹni kì í gbẹ, ẹ kò ní gbà, ẹ kò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi fún ibi láti mọ nípa ibi, láti mọ ṣiṣẹ́ ibi, láti mọ gbégbé iṣẹ́ ibi nípa tìṣe mi. Èmi Ọlọ́run alààyè, ẹni tó dọ̀rọ̀ àtẹ̀yẹ ti dá mi láre, kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́. Ọlọ́run àlàyé ti dá mi láre, àní kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́.
Ọlọ́run alààyè ti dá mi láre ó ti dá mi láre ní orúkọ Jésù.
Èyí tó fìdí múlẹ̀ wípé ẹ kò ní ipá àti agbára àti àṣẹ kan lórí ayé mi mọ́. Èyí tó pé ayé mi ti jẹ ìdáláre nípa àtẹwọ́ látọwọ́ Ọlọ́run alààyè wa.
Gbogbo Ọlọ́run
Èmi ò sí tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu, tẹ́lẹ̀ mọ́ yá, tẹ́lẹ̀ mọ́ gbé náà, tẹ́lẹ̀ mọ́ dìnà mọ́, tẹ́lẹ̀ mọ́ dènà mọ́, àti tẹ́lẹ̀ mọ́ gbógun, tẹ́lẹ̀ mọ́ yọ, tẹ́lẹ̀ mọ́ dádúró, tẹ́lẹ̀ mọ́ jìnnà, tẹ́lẹ̀ mọ́ yọ kóhun tí ṣe tèmi lẹ́nu mọ́. Èyí tí mo ṣe paláṣẹ o ní orúkọ Jésù rẹ̀ ṣe, ọ̀yá ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ lọ ṣègbè síbẹ̀.
Ọyá kọjá lọ sílẹ̀ ẹ lọ ṣègbé síbẹ̀ Olúwa
Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ pé ilẹ̀ gbígbẹ ní ayé àwọn ọlọ́tẹ̀. Àìní orúkọ Jésù mọ́ paláṣẹ o, àti ẹ̀yin àti gbogbo agbára àti gbèmọ̀ àti ilé àtọ́nà àti gbogbo tí ṣe ìjọba yín, ẹ̀yà ẹ̀rọ dànù.
paláṣẹ
Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní kí oṣù àtàjọmọ́ ti wà láàyè ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti ilé àtọ́nà àti gbogbo tí ṣagbára yín, àní ẹ ṣòfò ẹ̀mí, àánú àti òfẹ́ kápò lórí ayé yín.
ní orúkọ Jésù, Olúwa. Olúwa ṣòfò
Nítorí pé amọ́ni tó dáwọ́ lórí ayé Mọ́dékàì láti jẹ yín, láti jáwọ́ lórí Mọ́dékàì, àní ó kò mú jẹ́, àní ó padà ṣègbè wọn àtàwọn ọmọ àti gbogbo ilé rẹ̀ ní orúkọ Jésù. Àní ẹ̀ ṣègbè náà pátá ní orúkọ Jésù. Pé àní èmi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́, èmi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ nílẹ̀ mọ́, èmi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ lépa rẹ̀ níbí mọ́, èmi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ tiẹ̀ tí wà bí jìnnà bí àtakò fún láti mọ ṣeré láti mọ gbìyànjú, èmi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ yọ ohunkóhun kan tí ṣe tèmi lẹ́nu mọ́. Èyí mo ti padà sí gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ̀yin kì í gbọ́ kì í gbà, tẹ́yìn ẹ̀ kò ní jáwọ́, ẹ̀ kò ní tẹ̀yìn lórí ọ̀rọ̀ ayé bàbá ogun ṣe tèmi láti mọ múnira àìṣòfò ẹ̀ṣẹ̀gbè dànù, àní ẹ̀ṣòfò ẹ̀ṣẹ̀gbè dànù, àánú àti òfẹ́ kákò lórí, àní ẹ̀ṣòfò ẹ̀ṣẹ̀gbè dànù. Ìjọba àní ẹ̀ ní àṣà àtàgbà kankan lórí ayé bàbá ogun ṣe tèmi láti mọ yọ láti mọ ní láti mọ ṣe ìdúrà ìdúrà fún láti ṣe rere. Bẹ́ẹ̀ ni orí ọkọ̀ gbọ́
Orúkọ Jésù Olúwa.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti ìjẹ́rìí wàhálà rẹ nínú ayé mi ní gbogbo ọ̀nà. Nínú ètò àní ìbá àdúrà ojúmọ́ tuntun ní gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Mo dá gbogbo ògo ọlá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi.
Olúwa dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ̀.
Mo dá gbogbo ìyìn ògo ọlá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo àṣepá ìrere mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi nípa ìdáláre rẹ pátápátá, àì nípa tí sọ mi di ẹni tó bọ́ lọ́ gbogbo ti dàlẹ́bi pátápátá, ògo ní orúkọ rẹ, nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ibi tó fi kọ́ mi, àì nípasẹ̀ orí ọpẹ́ àti orí ìyìn mi níwájú Ọlọ́run rẹ, àì nípasẹ̀ igbe àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ, Olúwa, àní fún ọwọ́ ọ̀tún agbára tí wọ́n tún Àti súre sún ayé mi ní àkọ́tún bàbá, mo sọ pé o ṣe gba ọgbà àti yẹn.
Ayérayé gba ọpẹ́. Sọ́dọ̀ rẹ̀, ìwọ Ọlọ́run ọ̀gá ògo, gba ọpẹ́ àti ìyìn gbogbo àṣepé ayọ̀ rere tí wọ́n ti ṣe nínú ayé mi bàbá. Olúwa Ọlọ́run bàbá, Olúwa fún orúkọ rẹ̀ nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ tó fi kọ́ mi bàbá. Olúwa fún ọwọ́
Ìjọ pé ayé mi bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo ju àti wá lọ. Àrí ìgbà ọ̀tún dédé bá ayé mi ju àti wá lọ. Ayé bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́dọ̀ ògo nínú gbẹ̀rẹ̀ abọ́dọ̀. Ayé mi kò nẹ̀nẹ̀ mo jẹni tó ń fọ̀ tó ń fi fọ̀ nínú ògo, tó ń pàṣẹ nínú ògo, tó yẹn padà nínú ògo, tó tinú ọlá kan bọ́dọ̀ la. Ògo ní forúkọ rẹ bàbá mẹ̀mí mímọ́. Èyí mo ṣe ké o, Olúwa síwájú aṣọ́jú mọ́ gbọ́ ògo lọ́dọ̀ orúkọ Jésù Kristi. Síwájú aṣọ́jú mọ́ gbọ́ ògo lọ́dọ̀ orúkọ Jésù Kristi. Èyí náà mi mímọ́ agbára àṣẹ ìjọba rẹ tó tóbi wà láyé láti wọ́n sọ àjọ àti wá lọ, láti mọ̀ fara kan gbó tí fara kan, láti mọ̀ náwó agbára àti wá lọ, láti mọ̀ kọ́, láti mọ̀ tó wájú àti wá lọ, láti mọ̀ gbé nínú ìfẹ́ rẹ, láti mọ̀ nínú àṣẹ rẹ, láti mọ̀ lè kúrò ní ojú ọ̀nà tí wọ́n lọ́ọ́ bá fi wá sí. Bàbá, láti mọ̀ kọ́, láti mọ̀ tó wájú àti wá lọ, àti àwọn tàbí àti wọ́n gbọ́ àti wọ́n wà, láti mọ̀ fi ìrìn àìrógbó, láti mọ̀ ìyẹn àìrógbó ṣe ìrìnàgò. Ògo ní forúkọ rẹ tí kò wọ́n gbàdúrà títí láwọn ọmọ ìyá mọ̀ orúkọ rẹ ga.
Ayé là ó mọ̀ yìí.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, ògo ní fún wa lókè ọ̀run, ẹni tó dá wa láre ní gbogbo ọ̀nà, tí ó sì mú ká bọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́ pápátá, èyí tí ẹnikẹ́ni ò sì ní sí láti dá wa lẹ́bi mọ́ ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ó kù ọjọ́ mélòó kan, ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ìgbàgbọ́ rẹ, ayọ̀ rẹ, ìdùnnú rẹ àti ijó rẹ, àtẹ́wọ́ rẹ, ohun gbogbo tó bá lè fi yìn Ọlọ́run lógo, ó yá bẹ̀rẹ̀ sí palẹ̀ wọn mọ́ láti sísìn lọ. Ó sì rí wípé kí ni ní ṣáájú ọjọ́ yẹn, ní ọjọ́ yẹn àti lẹ́yìn ọjọ́ yẹn, ìyẹn ọjọ́ 3 àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ẹ̀rí tó lógo tó ga jùlọ tí etí ògbó tẹnu òrò rí nínú ọ̀ràn rẹ̀ ní ọbẹ̀ ṣiṣẹ́lẹ̀ nínú ayé rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọba àwọn ọba, ìwọ lọlọ́run òtítọ́, mímọ́, mímọ́ jùlọ, ìwọ Ọlọ́run òdodo, onímájẹ̀mú ayọ̀, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, mò ń ké o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ayérayé apanupọ̀ àtàwátàwà níbí àti àdúgbò wọn gbọ́ wa tí wọ́n wò wá, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn gbórúkọ rẹ̀ ga, láwọn yẹn orúkọ rògo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣìpá ìrúnà iwájú bá sí lérò lọ, ó ti dá wa láre, ìdálẹ́bi kò tún ṣí fún wa mọ́. Ẹnikẹ́ni tó bá tún wá fẹ́ dìde ìdálẹ́bi mìíràn fún wa àti tó fẹ́ pé ẹjọ́ mìíràn ní orúkọ ayé wa àbí lórúkọ ṣe tiwa, ilẹ̀ lanu ó bẹ̀rẹ̀ sí gbé wọn mi. Bẹ́ẹ̀ ni àní àjẹsẹ́ ní gbogbo ọ̀nà, àjẹ̀dáláre ní gbogbo ọ̀nà, ògo wa bẹ̀rẹ̀ sí bóyá ọjọ́ àti wa lọ. Ìjọba ọ̀run agbára àti ìrà ìdè débẹ̀ ó yọ̀ǹda rẹ̀ fún wa pátá. Bẹ́ẹ̀ ni orí kò ṣe é padà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín.